My correct people, if una see the way wey Aunty Lizzy e take expose Iyabo, no be small thing o. The thing sef, e shocktalize me. The thing shock me sha. E really, you know say that lady, eh, I no know how she take dey do her things o. I no know how she take dey do am. So my people, make una watch, make una see am. You understand? So guys, welcome. Make I play am.
Sandy lady, Sandy lady, Sandy lady, Sandy lady. Let me use this audio because of you. Because of you, I will use. Ẹ ṣe oore kan fún mi. Ẹ bá mi rajà. Ẹ bá mi rajà. Mo fẹ́ ra ògógóró fún àwọn family member.
Lójú Ajíbọ́lá.
Máa gbọ́. Owó tún lè farabalẹ̀, ó sì máa sọ̀rọ̀.
Tó sọ pé
Ẹ bá mi ra, ẹ bá mi ra, ẹ bá mi raṣọ. Ẹ bá mi ra ilẹ̀. Kí ló tẹ̀ ṣe fẹ́ bá mi ra ilẹ̀? Ẹ dẹ̀ mọ̀ pé mo máa nídìí owó láti fi ra ògógóró fún family member mi. Lọ́lákọ̀ọ́kọ́, torí ọ̀rọ̀ family member mi tó ṣẹlẹ̀ yìí, a ní lè continue case Mohbad mọ́. Ọ̀rọ̀ family member mi ó dùn mí gan-an. Ṣe rí ọ̀rọ̀ family ògógóró táwọn family member mi nídìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ wà lọ́nà. Ẹ jẹ́ kọ́kọ́ wà lọ́nà. Táyìn bá rajà, màá lè continue case Mohbad. Tẹ́ ẹ̀ bá rajà, ṣó ti eyín Gen Z daddy mi ní wáìtì. Irú àwọn case báyìí, Àbújá ló yẹ kí n wà. Ah, Ọlọ́run. Irú àwọn case báyìí, ṣẹ́rí mi nílé continue case Mohbad mọ́ torí àwọn family member mi nídìí ògógóró. So ṣẹ́rí family member mi tó ń jáde, wọ́n pọ̀ o, wọ́n pọ̀ gan-an, ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀. Ẹ bá ẹ̀yin tẹ́ jẹ́ mí lówó lẹ̀, ẹ pọ̀, ẹ sanwó lẹ̀, ẹ bá mi ra lẹ̀. Tẹ́ ẹ bá ra lẹ̀, báwo mo ṣe fẹ́ rà? Kó dáa. N tẹ̀ ń ṣe yìí ò ní continue case Mohbad mọ́ torí case Mohbad ní family member mi ṣe nídìí ògógóró. Torí case Mohbad ní family member mi yìí. Ǹjẹ́ yìí mọ̀ pé Aregan, ẹ tí mọ Aregan, Aregan ló bá ya bàbá ìyá bàbá mi kó bẹ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tó ń sọ. Àní lè continue àfi kẹ́yìn, àfi kẹ́ ẹ rajà. Àfi kẹ́ ẹ rajà, ẹ bá mi rajà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ògógóró master, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Mo ń gbọ́. Mo ń gbọ́.
Ẹ ká sọ èèyàn mi.
Ẹ kálẹ́ gbogbo ẹ̀yin èèyàn mi. Ẹ kálẹ́.
Èmi Láyọ̀ Ọdún Ajíbọ́lá. Tó sọ pé àwọn adopt lára ọdún 4 di mo 37 years. Ọjọ́ tó àwọn méjì ni.
Okay. Ìyá àti bàbá kan náà ló jọ tọ́ wa papọ̀. Èmi kọ́ ni mò ń sanwó lé wọn o. Èmi kọ́ ni mo fi gbogbo wọn sórí salary. Wọ́n jọ tọ́ wa papọ̀. Nígbà tó jọ tọ́ wa papọ̀, nígbà tẹ́mi ń kiri àmàlà, ẹ béèrè lọ́wọ́ family mi tó nídìí ògógóró pé iṣẹ́ kí lòun ń ṣe. Wọ́n jọ tọ́ wa papọ̀. Lára àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ béèrè lọ́wọ́ Àrèjà àti Ìyábọ̀ Òjó àtàwọn bàbá ejò, bàbá ejò, bàbá ejò, kíní yẹn mú yín. Bàbá ejò mọ̀ wípé mo lè dé level yẹn. Nígbà tí Lizzy ń kiri àmàlà, ẹ béèrè pé kí làwọn ń ṣe. Nígbà tí Lizzy ń ṣọmọ àdálámàlà ní Fágbà, ẹni kí làwọn ń ṣe. Nígbà tí Lizzy lọ sí Federal Poly láwùjọ, ẹ béèrè kóbó làwọn wà. Nígbà tí Lizzy tó proceed sóṣù, Iṣẹ́ kí làwọn ń ṣe? Lizzy gan tó lóbò kò ta òbò. Ẹ béèrè pẹ̀lú ẹpọ̀n tí wọ́n ẹpọ̀n jàbálù jàbálù bí ẹpọ̀n jàbálì tóóró, ẹni kí náà fẹ́ pọn wọn ṣe nígbà tí Lizzy ń ṣiṣẹ́? Ẹ bá wa bí wọn. Níṣẹ́ ni kẹ́ ẹ bá mi ralẹ̀. Family member mi fẹ́ mọ̀ gbogbo rẹ̀.
Wọ́n lè jù mí lọ. Báwo ṣe máa tọ́ mi láti ọmọ 4 years? Ṣé ilẹ̀ bí mi ni? Ẹ̀kọ́ lẹ bí mi náà.
Ńgbà tí wọ́n mọ̀ pé ẹnìkan ni mo bí ẹ, kí ló dé tó ṣe fẹ́ kí n continue àti máa bọ́ ẹ lọ báyìí àti original bàbá ẹ? Torí pé brother Mr. Aremu kọ́ ló bí ẹ. Ìwádìí ẹ̀sùn síwájú ó lé mi kọ́ mo bí ẹ. A nílé continue case Mohbad tẹ́ bàrà jà ó, tèmi nìyẹn. Ẹ ṣáà rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ ọdún 4 ni mo mú kúrò nílùú. Ó wà ní 4 years old ni mo mú kúrò ní àga. Kò sí ẹni tó jẹ́ ọmọ àga àbárà àga oníjòkó tó bá ń wò mí, wọ́n mọ ọmọ yìí. Èmi ni mo lọ mú ní àga ní age 4. Nígbà tí mo mú dé Èkó, kò rí ìyá, kò rí bàbá. Èmi ni mò ń, ẹ mọ ìgbà tán máa ń ka pure water bí ice water tán máa ń di, ẹni kó jáde kó mú ògùn, ẹni kó jáde kó mú ògùn, kó mú ògùn dání báyìí pé à nígbà tí Lizzy Anjorin mú òun kú lọ́dọ̀ grandma, kò kì í ṣe pé Lizzy Anjorin ó lọ ń gba ṣé pure water bí ice water, ice water tán máa ń fi nylon dì yẹn. Kò kì í ṣe pé Lizzy Anjorin lọ ó máa lọ ń kà á. Mo máa ń kiri ẹ̀, mo fi ń bọ̀. Ẹ bẹ̀rẹ̀ pé ńgbà tá a jọ dé láti ìlú tí mo mú dé láti ìlú látàbúlé, ẹ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé nígbà tí mo lọ ń ka ice water dídì.
Ọmọ ọdún 2 ni.
Shut up, shut up.
Ìyá ayé.
Shut up.
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ wípé nígbà tí mò ń kiri ice water tó máa ń kà, ta ló rántí gbà yẹn? Ice water, ẹ bèrè pé iṣẹ́ kí ló ṣe nígbà tí mò ń ka ice water. Ṣé ẹ rí èyí tèmi ṣe lánàá ni kò tẹ́ ẹ rí mi lénìí? Sórí ilé ayé tá a wà yìí, kò sọ́nù ẹ̀bùrú, kò sí short cut nílé ayé tá a wà yìí. Nígbà tèmi ń ṣiṣẹ́, ògógóró tó mọ ìgbẹ̀yìn ẹ̀ nìyẹn. Ó mọ ògógóró títí ó pààyàn. Àga àwọn tó mọ̀ wá, wọ́n máa wà lórí ibi àga oníjókòó ni mo ti lọ mọ̀. Nígbà tá a dé sí eré àgbọ̀tìkúyọ̀, èmi ni mo lọ ń kiri ice water. A máa wà lórí street yẹn for like almost 2 to 3 months, almost 2 to 3 months. Tàfi ẹni sọ pé ọmọ àgbẹ̀ Olódùmarè sọmọ àga ni. Kò sí ẹni tí ò mọ sórí yẹn. Wọ́n mọ̀ wá, ọmọ grandmother, wọ́n mọ gbogbo nǹkan àti ilẹ̀. Ẹ béèrè pé ice water, God bless you, ice water. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Dorcas fẹ́ gbowó ni, má dáwó fún Dorcas, má dáwó. Bọ́n ṣe ṣe ti Fọlá nìyẹn, bọ́n ṣe ṣe ti Fọlá nìyẹn. Má dáwó. Ẹ béèrè pé kí Láńre mú school certificate yẹ. Ọmọ méje nìyá tó bí Láńre bí. Bàbá tí wọ́n tì í mọ́ lọ́rùn, bàbá yẹn kọ́ ló bí. Ẹ gbọ́ mi, ẹ béèrè pé iṣẹ́ ẹni kó bọ́ síta, ẹni kó wá couple aluminium lójú yín. À á lò tó oṣù 3 lórí street tèmi fi ń kiri ice water tí mo fi ń bọ̀. Ṣé ẹ tiẹ̀ rí ẹni? Ṣé ní gbogbo wọn tó bá fẹ́ sọ, ẹni kó mú ọ̀bẹ, ẹni kó má wàá ṣe ṣó mọ̀ fẹ́ ṣe ṣó, ẹni kó mú ọ̀bẹ dání, wọ́n fẹ́ gbowó ni. Ọmọ 44 years grandpa, ẹ mọ̀ pé tí wọn bá ṣe báyìí, Dorcas ò ní rówó. Dorcas, wàá rò pé ó jọgbà ti Fọlá, ẹ̀mí ẹ̀ máa lọ sílé, wàá rò pé ó jọgbà ti Fọlá, tí á bàjẹ́ sí mi lọ́wọ́. Ice water ẹ, ṣé ọpọlọ wọn dàrú ni? Ṣé Láńre fúnre ò mọ̀ ni? Ṣé Láńre fúnre ò mọ̀? Ṣọpọlọ wọn dàrú ni? A ní Mohbad kú, odidi ọmọ kú, odidi ọmọ, odidi ọmọ ló kú.
Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé bàbá ejò òun ló ní ejò. Bàbá ejò ló ní ejò. Ìyábọ̀ Alice Òjó òun ló yanjú Mohbad fún bàbá ejò. Kẹ́ ẹ lè bá mọ̀ wípé ìmọ́lẹ̀ wà nínú case Mohbad tá à ń treat lọ́wọ́. Ẹ ti gbàgbé wípé Níkẹ́ tán jọ wà pẹ̀lú Lánre, ọ̀dọ̀ Dorcas lòun àti Ìyábọ̀ Òjó ti kọ́kọ́ lọ grant interview. Tẹ bá rí Lánre lọ́dọ̀ Dorcas lẹ́nu, ibo ni Níkẹ́ tí òun àti Lánre tán jọ gbé lọ́dọ̀ mi, ibo ló ti kọ́kọ́ grant interview ní 2017? Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé Ìyábọ̀ Òjó ló pa Mohbad. Ṣé ọpọlọ tí wọ́n dàrú ni? Téèyàn bá sọ wípé pure water, ṣé ọpọlọ títí wọ́n dàrú? Wọn mọ̀ ice water kan ń dì tá a máa lọ ń kà, a máa ń kà nígbà yẹn. Ó ní iye tá à ń kà, ó ní iye oṣù tí mo fi ka ice water yẹn tí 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 mo fi bọ. Kò ṣiṣẹ́ rí pé ìwà kò ṣiṣẹ́ rí. At age of 44, age of 44, ó sunkún wá ta, ó sunkún wá síta, age of 44. Ká tó máa lọ, ẹ̀yin tẹ̀ ń wò mí látijọ́ tẹ́ ẹ ti ń rí èmi àti Mr. Lawal ní site, ǹjẹ́ ẹ rí ẹbí wa kankan ní site? Ǹjẹ́ ẹ rí ará wa kankan ní site? Ǹjẹ́ ẹ rí ojúlùmọ̀ wa kankan ní site? Ǹjẹ́ ẹ rẹ́bí ṣe rẹ́ anybody ní site? Ṣe rí pé ẹ̀rẹ́ ní? Ẹ jẹ́ kí n pàkíyèsí yín sílẹ̀, ẹ jẹ́ kí n pàkíyèsí yín. Ẹ rí pé mi àti Mr. Lawal nìkan ni, kò sí pé bóyá ẹbí kan ń gbọludé, àbọ̀mọ́ gbọludé, àbẹ́ anybody gbọludé, wọ́n wá kún wa lọ́wọ́ lórí site yẹn, kò sí o. Nígbà tí mò ń ta Florida Estate, Láńrè wà lọ́dọ̀ wa o. Àsàtìgbà tí mò ń ta Florida Estate, ó wà lọ́dọ̀ wa, kò ṣiṣẹ́ ni o, kò tẹ̀lé wa dé site rí láyé, kò tẹ̀lé wa dé site rí láyé. Nígbà tí mo lọ bímọ, tí mo dé yìí, tí mo bí Florida, tí mo dé, gbogbo ìgbà tá à ń ta Florida Estate, he was with us. Èmi àti Mr. Lawal, tá a bá ń lọ sí site, ó máa ń juwọ́ sí wa ni, ó máa wà lábẹ́ igi tó máa mọ̀ gógóró yó. Ẹ ti rí, èmi ò sọ fún yín pọ́n sì máa fọ toilet. Gbogbo ẹ kí lorúkọ àdúgbò yìí ná? Ẹ tọ̀ síbẹ̀, gbogbo àdúgbò tọ̀ síbẹ̀ yẹn, ibẹ̀ lèmi ti kiri ice water. Kò kàn mí, ohun tó bá wọn kàn fòkú mọ́ mi ṣe spirit ni, ẹran ara lọ deposit síbẹ̀ yẹn, ẹran ara. Bá a bá purọ́ lánàá pa kiri ice water, ohun tá à ń kiri lé ní òjú ice water lọ. Tá a bá parọ́ lẹ́nu, tá a bá parọ́ fún yín lẹ́nu, ẹ béèrè pé ṣé kí lòun ṣe jọ́ tó ti dáyé. Àwọn èèyàn Ìyábọ̀ Alice Òjó rè, àwọn tó máa padà fọ toilet. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ, ká máa lọ sínú case tàbí.
Ìyá bàbá mi ti ń tọ́jú mi ìgbà fún primary school mo
Ok, o gbà pé ìyá bàbá ẹ ló ń tọ́jú ẹ. Ok, ibo ni mo ti sọ fún yín pé mo ti mú ó bọ́ tírẹ́sì àbí ò bọ́ tírẹ́sì? Ọ̀rọ̀ Mohbad yẹn dùn wọ́n bí wèrè. Wọn ò believe pa lè get case ejò àti bàbá ejò. Case bàbá ejò yẹn hit gan. Case bàbá ejò yẹn hit gan. Ẹ rí i pé ń ṣe lójú gbogbo yín dá wáyé, wọ́n fẹ́ change narrative ní, kò sáyè. I came prepared and loaded tonight. Wọ́n já gbọ́ títí ẹ̀ tán.
Ní primary six.
Ok.
Nígbà tí mo ṣe tán, mumsy mi ló tọ́ mi ní secondary school.
Ah, ọ̀gá, ẹ bèrè pé ta ló mú dẹ́kun, kò sí problem. Ẹgbẹ́ tó ṣe wá lọ pè yẹ́ ẹ yẹn, ó tiẹ̀ dábẹ́, ó ní mumsy òun ló kó òun ní secondary school. Lẹ́tọ̀ ṣe lọ pè yẹ́ ẹ jọ. Ẹ̀yin èèyàn, ṣọ́mọ mi ní ṣé mi mo bí ọmọ 44 years? Ṣé mi mo bí? Ṣé mi mo bí?
Àjèjì ní àlejò ní àmọ́ rí, kò ń ṣe bíi tèmi, kò ń ṣara mi, àbí? Ṣé ó bọ́ tírẹ̀sì àbí ò bọ́ tírẹ̀sì ọ̀rọ̀ tí mò ń sọ? Ẹ̀yin èèyàn, àjèjì ni, mi ò mọ̀ rí. Ọmọ méje nìyá ẹ bí. Mi ì mọ̀ rí, mi kò kàn mí, mo kàn rán lọ́wọ́ ni. Kò ń ṣe bí, kò sí family Lizzy tí ò ní mọṣẹ́ ṣe. Kò sí family Lizzy Anjorin tó jókòó yìí tí ò ní mọ pìtìpìtì iṣẹ́ ṣe. Tẹ bá mọ ibi tí mo ti travel lọ lénìí, tẹ bá mọ ibi tí mo ti dé ní èní, tẹ bá mọ iṣẹ́ tí mo ti ṣe lénìí, ṣe mọ̀ pé everyday ni mò ń travel, ni mò ń travel lọ, ni mò ń travel bọ̀, ni mò ń travel lọ. Ṣe mọ̀ pé everyday ni mò ń travel lọ? Imagine, obìnrin bìnrin máa lọ máa bọ̀, máa lọ máa bọ̀, máa lọ máa bọ̀ everyday. Kò sí ẹbí tèmi kan ṣoṣo tí ò ní mọṣẹ́ ṣe. As a matter of fact, n tó lè fi identify family mi òun ni wípé wọ́n mọṣẹ́ ṣe. Ṣé arẹjà ń Dọ̀kásì àwọn oníbàárà, àwọn tí ò dáa fún? Ṣé ìtẹ̀lẹ̀ di icon ló máa borí burúkú kiri? Ṣé arẹjà tó bímọ tí ò lè tọ́, arẹjà oníbàárà? Ṣé Dọ̀kásì tó gba báárà, Dọ̀kásì tó gba báárà lọ́wọ́ yín títí tó wá wá sí Nàìjíríà, tó wá gbé kéèyàn? Tẹ bá máa jókòó gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó mọṣẹ́ ṣe, kì í ṣàwọn ọ̀lẹ́. Ẹ kó sí the same
Kò ṣẹ́yìn o, dọ́tà méjì ni. Ẹ̀yin lọ sí high school, èmi lọ sí high school ìwọlé. So ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ẹ má sọ fún mi ọ̀pẹ tó bá sọ mi ṣé.
A ní mo ti gbọ́, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ̀rọ̀. Mo ti gbọ́, kò sí wàhálà, kò sí wàhálà, mo ti gbọ́.
Ẹ̀yin kọ́ lẹ bí mi náà. Tí wọ́n sọ fún mi ọ̀pẹ àtọmọdún yẹn ti tọ́ mi.
Ìgbà tó mọ̀ pé mi kọ́ mo bí ẹ, kí ló wá pariwo mi fún? Ó mọ̀ pé mi kọ́ mo bí ẹ, wàá dẹ̀ dárúkọ ìyá ẹ tó bímọ méje fún bàbá méje, wàá dárúkọ bàbá tó gbà ẹ́ tọ́. Ẹni kó jáde kó wá búra léta ló san owó iṣẹ́ tó kọ́. Ẹbí léèrè pé kó jáde kó mú ọ̀bẹ pé lọ́sẹ̀ méjì méjì mi ò wá máa fún lówó nígbà tó ń lọ sí secondary school. Ẹbí lè ẹni kó ọ̀bẹ ni kó mú. Ẹ má ìkẹ́ anybody tó kó lè làwọn ilé olè. Ńgbà tó mọ̀ pé mi kọ́ mo bí ẹ, kí ló ń pè mí fún? Kí ló porúkọ mi fún? Ṣé bó sọ pé wọ ẹbí mi, ó ṣe Rótìmí, ó ṣe Florida, kí Rótìmí gan jáde lọ́la? Mi ò jẹ anybody yín ní nǹkan kan. Ẹni tí mo jẹ ní nǹkan, Florida àtọkọ mi, torí Florida sì kéré. Mi ò jẹ anybody ní anything, anything mi ò jẹ yín. Ọlẹ́mi kọ́ mo bí ẹ, kí ló wá pariwo orúkọ mi fún? Nígbà tí mo sọ fún yín pé kò kí ń ṣe family mi, ṣé bẹ́ẹ̀ sọ pé mò ń parọ́? Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ṣé bẹ́ẹ̀ gbọ́ báyìí? Mo sọ fún yín pé kò ń ṣe family mi, mi ìmọ̀ rí. Ọ̀rọ̀ Mohbad yẹn ni, ẹ má worry, ìyá màmá mi.
So 37 years, how possible?
Ok.
Ṣé possible?
Kò possible àti gbọ́, ẹ ṣe gan. Kò possible, mo ti gbọ́. Ẹyẹ èèyàn, ó pé 44 years ní ọdún yìí. Àṣà 2021, ọmọ ọdún mélòó nìyẹn? Àṣà 2021, ọmọ ọdún mélòó nìyẹn? Nígbà tí mo bí Florida dé, ọmọ ọdún mélòó nìyẹn? Ọmọ ọdún mélòó nìyẹn? 2021 sísìn, 6 years àbí? 6 years minus 44, ọmọ ọdún mélòó nìyẹn, ẹ̀yin èèyàn? Ṣe rí account number ẹ̀ bó ṣe ń gbowó àbẹ́ẹ̀ rí àṣà 2021? Ṣe rí pé analysis àti receipt lèmi máa ń múlẹ̀? Ẹ̀yin èèyàn, 6 minus 44, ṣé kì í ṣe 38 nìyẹn? Ó dẹ̀ sì gbowó, ó gbowó wọ 39, ó gbowó wọ 40, ó gbowó wọ 42. Tó bá yọ 4 years minus 42, mo bọ́ ẹ for 38 years. Mo mọ̀ nǹkan tí mo sọ. Mo bọ́ ẹ for 38 years, not 37, 38 years. Ibi tí n bá bọ́ ẹ dé, màá ní mo bọ́ ẹ délé. Èmi ò ń ṣe báyìí. Ó sì gbowó wọ two abẹ́ẹ̀rí 2024, ẹ̀ẹ́rí tó gbowó. Ebe ẹ fojú ara yín rí tó gbowó àbí kò gbowó? Mo sì bọ́ ẹ wọ 2024. So for good 38 years of your life ni mo fi bọ́ ẹ.
Possible náà, àìbá wò náà.
Mo ti gbọ́, kò possible, àti gbọ́. Mo ti gbọ́, wọ́n á kọ́lé fún ẹ, kò possible. Bàbá sílẹ̀, àti gbọ́, àti gbọ́, àti gbọ́.
Kò possible.
Àti gbọ́.
Mi ìgbà wọlé. Àwọn tó bá ní sense náà, wọn ní gbà wọlé.
Mo ti gbọ́, mo ti gbọ́. A ní sense, àgbọ́, àgbọ́. A ní sense, àgbọ́, àgbọ́, àgbọ́.
Àwọn tó bá ní sense kò ní gbà wọlé. Ẹ sọ pé ẹ tó láti ọmọ ọdún 4 sí lọ tí yóò 37 years.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ah, yóò tọ́ wa ní o. Yóò tọ́ wa ní. Yóò tọ́ wa ní. Nǹkan tó ní o. Ọ̀dọ̀ tọ́ wa ní. Àdìyẹ ń wúra kiri ni. Mo lè jí wọn ní gold. Wọ́n ní mo jẹ́ àwọn gold, mo jí wọn gold o. Mo jí wọn gold o.
Ẹni gold tó wọn àti ọlá àti ìsìjàdù adéjúgbò, ẹni bolo wà?
Láti 37 years ẹ̀ sọ, grandma ló tó láti ọmọ ọdún 2 títí wọ́n fi jáde primary school. Láti secondary school, mo lọ jẹ mo.
Ẹni kó fún wa certificate primary school àti secondary school, ẹni kó fún wa.
Ó sì ní wọn ní secondary school. Ẹ̀yin kọ́ ẹ̀rọ mi primary school, secondary school, ẹ̀jọ́ tó náà bá o. Máa
Kí ló wá porúkọ mi fún? Kí ló porúkọ mi fún? Kí ló porúkọ mi fún? Èmi jẹ́jẹ́ mo jókòó, mo ti gbọ́, kò sí problem, mo ti gbọ́. Ẹ jọ, mo fẹ́ gbọ́ tán ni.
Ẹ má blackmail that extent.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹni sọ ju bẹ́ẹ̀ lọ.
Ó dáa.
Ok.
Ah, ẹ ṣe kan lórí ìdúró, ẹ ṣe kan lórí ìjókòó. Are we ready for Mohbad? Are we ready for Mohbad? Wọ́n ṣe kan lórí ìdúró, wọ́n ṣe kan lórí ìjókòó, wọ́n tún padà sórí ìdúró. Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ wọ́n sọ lẹ́kọ̀ọ́ pé mo gbọ́ sọ pé mo wá ní compound àwọn, mo rí mọ́tò tó park lọ, pé mo wá sọ fún wọn pé ẹ káwọn lè
A ní ìwọ mú ọ̀bẹ, mú ọ̀bẹ pé à tó wáyé pé tòótọ́ ni mo sọ ilé orí báyìí, mú ọ̀bẹ kó wá gègé olóògùn ògùn gègé ológogoro nìyẹn. Gbogbo ayé mọ̀ pé ò ní memory. Ṣé wọ́n tó mu ọtí, ìwọ tó ń tọ̀ lé, ìwọ tó ń mutí já sí gọ́tà, ìwọ tó ń pààyàn, ìwọ tó bímọ ẹyọ kan ṣoṣo fún ẹ tó ò mọbi tọmọ wà at your age, at 44, o ti kákùnrún bó ṣe wà yẹn gan. Ìwọ mú ọ̀bẹ, ẹ mọ̀ pé mi ọ̀rọ̀ lórí òtítọ́ ni. Mú ọ̀bẹ ọkọ ní àdàbí. Tó o bá lè mú ọ̀bẹ, sọ pé àdàbí, kó o dẹ̀ fún ní date. Ẹ kó sí lọ. Òkú lélẹ̀ eléyìí ò sí láyé. Ẹ ṣàgbé mi kọ́, mo bí mi ò mọ̀ rí ní ìmọ̀rí ló ṣe dárúkọ mi. Ìmọ̀rí kì í ṣe bí mi, kì í ṣara mi. Ọ̀dọ̀ grandma ni mo ti gbé ní age of 4. Èmi ni mo mú wá sèkó lélẹ̀. Èmi tí mo mú ní age of 4, mo ti mú dẹ́kun. Kò parí primary school, kò parí secondary school. Gbogbo iṣẹ́ ọwọ́ tí mo dowó lẹ̀, kò kọ́ kankan, kò kọ́ ìkọ̀kan. Gbogbo màmá ẹ̀ ń ta pàrágà, màmá tó bí ń ta pàrágà ní Yànà Pàjà. Every tí n bá kiri, torí mi máa ń kiri ọjà ni, èmi máa ń kiri ọjà ni. Tí n bá ti kiri ọjà mi lọ, every two two weeks máa lọ check ẹ̀, máa dẹ̀ fún lówó. Every mo ń kiri ọjà yẹn, every two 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 2 weeks ni mo ṣe kiri. Ẹni kó jáde pé ta ló sanwó lé bàbá ẹ̀ títí ìgbésí ayé bàbá ẹ̀ lẹ́yìn ó kọ ọdún kan kí bàbá ẹ̀ kú. Ẹni ta ló sanwó lé bàbá ẹ̀? Ẹni tó pè ní bàbá kì í ṣe bàbá ẹ̀ original o. Ẹbí léèrè pé ta ló ń sanwó lé òun fúnra ẹ̀. Ẹbí pé ta ló ń gbalé fún un. Sorry, let me tell you something. Sori nǹkan tó bá fi tọ́ra ẹ̀ ló máa bá. Nítorí mi fi tọ́ra mi. Àti kékeré ni mo ti ń hùwà ọkùnrin. Àti kékeré ni mo ti ń carry responsibility. Owó tó ní madam tó ń ṣe ẹni tí ògùn ló máa fẹ̀ jẹ́ wẹ̀. Ẹ kó sì lọ.
Èkó kí ni ìjogún àwọn ṣó possible ni?
Kò possible, kò possible.
Ṣé mi ni mo lógún ni?
Kò possible.
Ṣé mi kọ́ mo lógún náà?
A ní wọ́n wá fi ọ̀bẹ sẹ́nu. Kí ló wá porúkọ mi fún? Kí ló porúkọ mi fún? Olémi kọ́ nìyẹn. Olémi kọ́ nìyẹn. He was the one that sold my mother burial ground 2019. He has been working with Iyabo Ojo for very long, long time.
Let me tell you this. Sórí tó bá dé level kan nílé ayé, máa béèrè ọ̀nà. Tó bá jọkùnrin ní àbúrò, lọ nífá. I'm telling you, lọ nífá. Tó bá dẹ̀ nífá, lọ lẹ́gbẹ́. I'm telling you this, eléyìí ò ń sọ̀rọ̀ kìíní. Lọ ní ifá àbí kò lẹ́gbẹ́. Then every week ní àwọn tó máa máa consult, ó wà very important. Am I communicating? Tó bá jọkùnrin àbóbìnrin, lọ lẹ́gbẹ́, kò dẹ̀ nífá. Then tó bá ti dépò kan nínú ayé, ipò àgbà ni, kò ń ṣe pọ̀ ọmọ kékeré mọ́. Tó bá ti dépò àgbà nínú ayé, o gbọ́dọ̀ ní àwọn spiritual father ẹ̀ intact. Am I communicating? Tó bá jẹ́ wípé mi ò take both step at the same time, ẹni tí Ìyábọ̀ Òjó máa lò ní bọ́n ṣe pa Mohbad yẹn. Nígbà tí mo sọ fún yín pé ẹ má worry, Ìyábọ̀ ló pa Mohbad. Ṣe rí ibi political whatever lọ́ba ńlá ti rí wọ́n jọ wà ní. Ìwọ tó sọ pé forgiving yẹn, ọ̀run máa fi kú ẹ dáhùn òbí ẹ lóró ni. Wọ́n tó ní forgiving yẹn, ṣé mo sọ pé mo ń bínú sí i ní tèmi àti forgiving? Ṣé àtijọ́ ọjọ́ ṣé bí 2019 ló ti gbé bẹ̀rẹ̀ grand mọ́ mi síta, ó sì wà pẹ̀lú mi 2019, 2020, 2021, ó sì wà pẹ̀lú mo dẹ̀ ṣe ń fún lówó. Mo ṣáà gbé evidence jáde lánàá pẹ́ tó di gúdùgbẹ́ máa já. Ẹ notice pé case Lanre ló kúkú wá bá yára jáǹjẹ. Ẹ notice pé case Lanre yìí gangan ló kúkú wá bá yára jáǹjẹ, ló bá yára jáǹjẹ. You all should wait and see.
Báwo máa sọ irú ẹ̀, irú náà lè pa mọ́ mi ẹ̀ kó dáná.
Mo ti gbọ́, mo ti gbọ́. O ò sọ̀rọ̀ cancer ìyàwó ẹ̀ o. O ò sọ̀rọ̀ bí mo ye ta gold mi tí mo sọ medical bill ẹ̀. O ò sọ̀rọ̀ mọ́tò mi tẹ́ ẹ jí gbé. O ò sọ̀rọ̀ góòlù mi tẹ́ ẹ jí gbé. O ò sọ o. Àbó sọ. O ò sọ pé mo fún ẹ lódìdí, kí lorúkọ ẹ, bungalow lórí one plot. O ò sọ o. O ò sọ wípé nígbèésí ayé ara ẹ, o ò ra shirt, o ò ra pant, o ò ra bàtà, o ò ra nǹkan kan fún rẹ rí throughout 38 years of your miserable life. O ò sọ rí o. Ẹni kí Láre mú ọ̀bẹ jáde wípé within 38 years of ayé òun tí Lizzy Anjorin sọ yẹn, òun raṣọ sọ́run àwọn ara òun rí, òun ra bàtà rí. Ṣẹ́rí Aliu Adégòkè, ibi tí ayé Láre yìí bàjẹ́ dé, tí Láre yìí ṣorí burúkú dé. Ṣẹ́rí Aliu Adégòkè tó ń sọ̀rọ̀ sí ẹyẹ, Aliu Adégòkè tó wà nìbàdàn, kò sọ̀rọ̀ ọmọ tó pa toyúntoyún o. Ẹ̀rí pé kò lè sọ̀rọ̀ ọmọ tó pa toyúntoyún. Ṣẹ́rí Aliu Adégòkè, nǹkan tá Aliu Adégòkè ṣe ń sọ̀rọ̀, tí wọ́n bá gbé olóṣó, èmi ni mo máa ń sanwó. Kò ra bàtà rí fúnra ẹ̀ rí until ìgbà tí mo stop. Kò raṣọ sọ́run ara ẹ̀ látijọ́ tí mo ti lọ mú kúrò ní ìlú títí for that 38 years of his age, kò raṣọ sọ́run ara ẹ̀ rí, kò mọ size bàtà rẹ̀, kò mọ anything títí mo wo every week allowance, oúnjẹ ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin. Bó ṣe wà pẹ̀lú wa tó, kò mọ mọ́tò wà. Téèyàn bá gbé lówó dé ìdí ìrókò tí ò mọ mọ́tò wà, ó yẹ kẹ́ mọ̀ pé nìyẹn ò lè make ẹ̀ mọ́ láyé. Ó yẹ kẹ́ mọ̀ wípé ṣé ẹni bóyá wà yẹn mọ major problem tó ní, ọ̀lẹ, ọ̀lẹ. Ó wá jẹ́ni tó fẹ́ràn fàájì. Ṣé kò look well ju Dorcas fúnra ẹ̀ lọ? Ṣé kò look well ju Dorcas lọ? Ọ̀lẹ, kò lè ṣiṣẹ́. Tó o bá fowó ran níṣẹ́, aná yọ ọmọ òun lápò. Tó o bá ra fóònù fún, aná jí. Ṣó ti yé láti kódà grandmother wa kò fi ọjọ́ kan gbàdúrà lẹ́nu woman yẹn rí. That is why ni mo sọ fún yín wípé ọmọ tó bá máa jẹ́yàn àti kékeré ni. Tẹ bá wo ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó ń sọ, ẹ rí i pé Ìyábọ̀ Òjó ó sọ̀rọ̀ yẹ ẹ̀, ó sọ̀rọ̀ bàbá ẹ̀, ó ní uncle òun ló kọ́kọ́ rape òun. Ṣe é rántí kí ló fi yàtọ̀ sí Ìyábọ̀?
Kí ló fi yàtọ̀ sí Ìyábọ̀ Òjó? That is why tó o bá bímọ tó pọ̀, èyí tó bá ti smart nínú àwọn ọmọ ẹ ni kò focus. Grandmother wa, ìṣẹ́jú ìṣẹ́jú ló fi ń ṣàdúrà fún mi, every minute ló fi ń ṣàdúrà fún mi, torí mo mọ iṣẹ́ ṣe gan. Èmi mọ iṣẹ́ ṣe gan, èmi mọ iṣẹ́ ṣe. Eléyìí láti bẹ̀rẹ̀ ayé ẹ̀, ọ̀lẹ, olè, alápámáṣiṣẹ́ mo ìwà yìí. Ẹ rí pé kò sọ̀rọ̀ wípé mo ta gold, mo fi san medical bill òun àtìyàwó òun tó ní cancer. Ẹ rí pé kò sọ, ẹ rí pé kò sọ. Ibi tó lọ hide sí nígbà tí mo fẹ́ sọ pé pure water, tí mo fẹ́ sọ pé ice water, mo wá ní pure water. Ṣe rí pé ibi tó lọ hide sí nìyẹn? Instead of ice water, mo wá sọ pé pure water. Ẹ rí pé ibẹ̀ yẹn nìkan ṣoṣo ló hide sí. Ẹ rí pé gbogbo allegation, kò sọ wípé mi ò fọ́hun lówó, kò sọ wípé mi ò sanwó lé bàbá òun, kò sọ wípé mi ò san, kò sanwó lérí ever. Ẹ rí pé kò sọ wípé àà ẹ sanwó lé òun wá lọ yọ ìgò tí landlord tóun bá ṣe bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ fún. Ẹ rí pé kò sọ gbogbo yẹn. Tó bá gbé olóṣó Aliu Adégòkè tẹ̀ ń wò yẹn, kọ́ ló ń bá mi lọ́rọ̀ ẹ̀mí ọmọ yẹn, ọmọ dáadáa lọmọ yẹn. Ẹ rí pé ọmọ yẹn ó ń taṣọ, ó ń ṣe fíìmù, ó ń taṣọ, ó ń ṣe fíìmù. Tó bá gbé olóṣó, èmi ni máa ń sanwó. Tó bá gbé olóṣó, olóṣó, èmi ni máa sanwó. Ẹ jẹ́ kí n block ilé. Ẹ jẹ́ ká máa lọ sínú case Mohbad. Àbí ó sì kù tó fẹ́ sọ kì í jẹ́ ńgbọ́tọ́ jẹ́ ńgbọ́tọ́.
Then secondly, ìyàwó tèmi lọ kò ní breast cancer o. Sọmúrò ló ṣe o.
Ok, sọmúròrò ni. Ok, mo ṣáà gbé lọ sí hospital. Ok, kò ní breast cancer. Ok, ó tún bọ́ dress yẹn náà àbí kò bọ́ dress ẹ̀yìn èèyàn mi? Wọ́n ní sọmúròrò ni. Sáré ló rán ẹ wá, ẹ má bínú, mo rí kòkòrò kan. Sọmúròrò ló ṣe. Ok, ṣáà parọ́ mọ́ àbóòtọ́ là sọ. Ẹ ṣe gbọ́, sọmúròrò, àmọ́ mo ta gold mi, mo fi bá san medical bill sọmúròrò. Àtìgbà tán ṣàwọn náà pa, kò sí nǹkan, cancer ló ń ṣe yẹn. Bẹ́ẹ̀ mi ni máa explain tire, bóyá ilẹ̀ máa ṣẹ̀sìn àgbáyé òkè mi kò yẹ yín. Ṣé ẹ ti gbọ́? Ṣé Lizzy Anjorin ṣó ṣoore àbí òṣòre? Ṣé Lizzy Anjorin, ṣé gbogbo ọ̀rọ̀ tí mo sọ ń pa ẹ̀, ṣé mo parọ́? Ṣé mo parọ́ gbogbo ọ̀rọ̀ tí mo sọ? Mo ń gbọ́, mo ń gbọ́.
Lóòótọ́, àwọn boys attack mi, accepted.
Ok, lóòótọ́ àwọn boys attack ẹ̀, accepted. Ok, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Kẹ́hìndé ní breast cancer.
Ok.
Sọmúrò.
Ẹ ńgbà táwọn boys attack ẹ tí Kẹ́hìndé ní Sọmúròrò, Lizzy Anjorin ta góòlù àbí kò ta góòlù ẹ̀? Ń tá a fẹ́ mọ̀ nìyẹn. Èwo nu yín ló ti ta góòlù ẹ̀ nù yín? Èwo nu yín ló ti ta góòlù ẹ̀? Very lazy bastard. Ìtorí ẹ̀ ní tán bá gbọ́mọ àlè wá fún ẹ, má gbà. Everything he's saying is not our concern. We warriors, we are not in it. Thank God he never claimed to know anything about Lizzie's wealth or said she has any money machine or accused. God bless you. Oh, mi ní wáìtì. Ìyẹn tìyẹn ní kókó. Everything àbí àti ẹ̀dúpẹ́. In fact, at this point, you stop helping people, I swear. It was yes, daddy. Ebe rí tí mo ra machine fún tó padà wá tó lówó oògùn owó ni ìdí mo ra sóyún machine fún. Ṣe rí pé òótọ́ ni mò ń sọ? Mo gbọ́, mo gbọ́.
Ṣe ló dẹ̀ gbé lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, ọba fagbó.
Ó gbé lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, ó bá fagbó. Ó sọ̀rọ̀ gold tí mo tà mọ́. Èwo nu yín ní family tí ò tiẹ̀ tán mọ́ yín ló ta góòlù ìsan medical bill yín? Ṣe rí i pé tí n bá sọ pé ẹ má dáwó fẹ́ anybody, ṣe rí i pé mo mọ ohun tí mò ń sọ? Tí n bá sọ fún yín pé t' anybody bá gbé ìrànlọ́wọ́ wá bá any celebrity, káwọn celebrity yẹn kọwọ́ bà pé wọn, wọ́n sanwó yẹn, ṣe rí i pé mo mọ ohun tí mò ń sọ? Òótọ́ làwọn boys attack ẹ̀, àbí Ẹ béèrè pé ta ló san gbogbo medical bill ẹ̀. Èmi ẹ máa wòran tí mo gbọ́.
Má sọ fáwọn èèyàn pé mo wá sínú kọ́pà ní wọn orí mọ́tò lódìdí lódìdí gbẹ̀ngàn kẹ́ kú omi sọ pé.
Láńre, tó bá jẹ́ pé tòótọ́ ló sọ wípé ah, àwọn kọ̀lẹ́ tó lẹ̀ yìí, pé ìwọ ló máa jogún ara ẹ̀, ló máa jogún àwọn òkú ìyá àti bàbá ẹ̀ láì ṣe mi, tó bá jẹ́ pé tòótọ́ ló sọ bẹ́ẹ̀, tó wá parọ́, gbogbo ẹ̀dá tó bá fún ẹ lówó, ọwọ́ tó fi fún ẹ lówó, wọ́n máa fi gbọ́mọ sí i. Tó bá jẹ́ pé tòótọ́ ló bọ́lẹ̀, bó ṣe bọ́lẹ̀ báyìí, torí àwọn mọ́tò ẹ̀ tó tò lọ báyìí, tó ní a tí ìyá ẹ bá kú, ìwọ ló máa jogún láì ṣe mi, tó yẹ pé tòótọ́ ló sọ bẹ́ẹ̀, tó sọ pé àǹtí mi, èmi ni wàá sì jogún gbogbo kínní yìí, tó yẹ pé tòótọ́ ló sọ bẹ́ẹ̀, Láńre, gbogbo ìṣẹ̀dá tó dáwó fún ẹ, wọ́n máa fi ọwọ́ wọn gbé ọmọ wọn sí. Tọ́ bá ti ń rí jẹ tẹ́lẹ̀, wọn ò ní rí jẹ mọ́. Dọ̀kásì, ọ̀run á wá fi kú Dọ̀kásì, á fi dá Adébísí ìyá ẹ̀ lóró. Ọ̀run á fi kú gbogbo ọmọ tó jáde lára Dọ̀kásì, ọ̀run á fi gba ẹ̀mí Dọ̀kásì nílé ìwé yìí, tó bá jẹ́ pé tòótọ́ ló sọ bẹ́ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé ò sọ bẹ́ẹ̀, wọ́n free. Tó bá jẹ́ pé ò sọ bẹ́ẹ̀, wọ́n free. Àwọn tó bá jẹ́ pé ò sọ bẹ́ẹ̀, gbogbo àwọn tó dáwó fún ẹ, wọ́n free. Àmọ́ tó bá jẹ́ pé tòótọ́ ló sọ bẹ́ẹ̀, ọkùnrin ló dáwó fún ẹni, àfọwọ́gbòkun ọmọ ẹ̀sìn. Obìnrin ló dáwó fún ẹni, àfọwọ́gbòkun ọmọ ẹ̀sìn. Láti wákàtí yìí lọ, iṣẹ́ wọn ò tún jẹ́ iṣẹ́ mọ́. Tán bá rìn lórí ilẹ̀, wọ́n máa tọrọ jẹ, wọn ò ní ráàánú gbà, iṣẹ́ wọn máa dìṣẹ́, ọmọ wọn máa dọmọ lọ́mọ, ẹni ẹlẹ́ni ló máa gbà ṣe wọ́n ṣe, ẹni ẹlẹ́ni ló máa kéré iṣẹ́ wọn. Tó bá yẹ pé tòótọ́ ló sọ pé ah, àǹtí mi, gbogbo àwọn mọ́tò tẹ kó kalẹ̀, èmi ni máa jogún ẹ̀, dápẹ́ tòótọ́ ló sọ bẹ́ẹ̀, ṣé ká move on? Ṣé ká move on? Ṣé ó ti tán? Ṣé ó ti tán? Dọ̀kásì, fọkànbalẹ̀, àṣemọ́ ẹ rè. Tí n bá sọ fún ẹ pàṣemọ́ ẹ lélẹ̀, mọ̀ pé mo mí yẹn, ẹ lè divert mi. Mo ń gbọ́.
Ẹ kú máa ń parọ́ nǹkan tí mi ṣe mọ́ mi o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ọlọ́run bá bẹ̀yìn. Lọ́kọ́ mọ́ lógún o. Ó ti máa sọ báwo tí máa sọ̀rọ̀ ẹ̀.
Tó gbọ́dọ̀ tó sọ nìyẹn. Amẹ̀bọ Esabod, mo máa wá fún ẹ o. Bóyá ló mọ̀ pọ́tẹ́ ẹ ní amẹ̀bọ ṣá, ọ̀tẹ́ ẹ ní pàṣẹ ọ̀rọ̀ sórí Esabod. Ó mọ problem tó ní when it comes to this social media. Dorcas is smarter than you. You are not smart, Esabod. Tí amẹ̀bọ bá wá fún bàbá ọmọ mi, màá wá fún ẹ, màá wá fún ẹ. Èmi àti Ìyábọ̀ Òjó ti ní. Esabod, you don't know when to stop. Wọ́n ló lu ọmọ yẹn, wọ́n ló lu fọ́lẹ́yìn ọmọ àfa yẹn, wọ́n ló rán àwọn èèyàn. Wọ́n náà wò gbogbo àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn, tó ti ṣe sẹ́yìn, sórí pé time tó yẹ kó rí àwọn èèyàn tó máa dúró fún ẹ, time yẹn ni gbogbo aburú tó ti ṣe. Yàyà Gàmbàrí, wọ́n ló nà fọ́lẹ́yìn, wọ́n lè yọ eyín ẹ̀, wọ́n ló rán yàn sí àǹtí Olúṣọlá. Esabod, àwọn tó bá jẹ́ team member ẹ̀, ẹ̀tọ́ wọn ò cross bully, àfi tó bá jẹ́ kó fẹ́ kó máa jẹ̀yà. Ó rí bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe show mi, ó rí bí mo ṣe máa ń ṣe show mi. Ó yẹ lọ learn from Dorcas. Ó notice pé tí Dorcas bá ń ṣe show, tí Dorcas bá fẹ́ sá, wo game tí Dorcas gbá fún ẹ, wo game tí Ìyábọ̀ Òjó gbá fún ẹ, wo bí Ìyábọ̀ Òjó ṣe lù ẹ́, lù ẹ́, lù ẹ́, lù ẹ́, lù ẹ́. At the end of the day, Ìyábọ̀ Òjó wá choose Dorcas over you. I don't expect any of your blogger to cross lane, except if such blogger want to be subjecting you to bully. Wàá rí pé Láyọ̀ really fẹ́ drop case ẹ, but in as much tí àwọn bloggers tó ń tẹ̀lé ẹ tán bá ń bully AJ, Queen AJ, bí ìgbà tó ń subject ẹ sí bully ni, Esabod. And you are getting older, you are not getting younger. Láàrin èmi àti ẹ, gbogbo nǹkan tí Dorcas ṣe fún ẹ recently, láàrin èmi àti nǹkan tí ò dáa ni Dorcas dalẹ̀. Dorcas dẹ̀kọ́ ló dalẹ̀, Ìyábọ̀ Òjó ló dalẹ̀. Ó lórúkọ kan tí máa ń pè é, máa ń pè é ní ọ̀tá tó gọ̀. Esabod, kò sí ebi tó lè pa ẹ́, kò sí ọ̀fà kan lè fún ẹ. Ó yẹ kó mọ̀ wípé Ìyábọ̀ Òjó àti Dorcas ọ̀rẹ́ ni wọ́n.
From day one, ó yẹ kó mọ̀. Ó wàá mọ̀ nìyẹn. Ó yẹ kó o lo ọpọlọ àgbàlagbà. Ó yẹ kó o lo ọpọlọ àgbàlagbà. Tó bá rí bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe show mi, òun ló fi jẹ́ wípé mo ní victory lórí every one of you. Kò sí kankan ní tó lè dá mi mú, torí time tó bá wá, màá dúró, màá bẹ́ẹ̀ dọ́gba. Tó bá drop, màá silent. That does not mean pé mo forgive ẹ. Mo máa fi ẹ́ lẹ̀, màá move on to the next enemy. But situation whereby Dorcas fúnra ẹ̀, you have a comment, because gbogbo nǹkan tó by now, àwọn lọ́ba lọ́ba ò bá máa fún ẹ lówó, fún ẹ mọ́tò, àwọn ọmọ ẹ̀gbọ́n bóyá àwọn bá ti máa wá sí Nàìjíríà wá ṣe nǹkan rere. But Ìyábọ̀ Òjó saw the potential in you. Ìyábọ̀ Òjó has been working with Dorcas for very long time. Ìyábọ̀ Òjó only approached you then nítorí case mi. Ó fẹ́ kó ṣe show fún mi, ó wá ṣe show fún mi nígbà case Mohbad. Nígbà tí Mohbad kú, you actually got everything right. Ìyábọ̀ Òjó dẹ̀ mọ̀ wípé o mọ àṣírí ikú tó pa Mohbad. Ìyábọ̀ Òjó mọ̀ pé o mọ, o ní idea ikú tó pa Mohbad. They came to you, they gave you an advert. Esabod, nǹkan tó bá mú wọn fún ẹ ní advert, ẹni tó fún ẹ ní advert, kí ló dé tó ṣe wá ń parọ́ pé alọ́wọ́ lẹ̀ òun, alọ́wọ́ fence òun? Kí ló tẹ́ni ẹ ṣe ń parọ́? Because they want you down. They want you down because on a good day, Esabod, tí wọ́n bá gbé advert fún ẹ based on merit, tí wọ́n bá gbé advert fún ẹ based on pé wọ́n fẹ́ kó o ṣoríire, kò yẹ kó wá pè é, kó wá parọ́ wípé Lizzy Anjorin àtọkọ ẹ̀ ó lọ wó fence àwọn, ó gbalẹ̀. Kò yẹ kó wá máa fún ẹ ní information. But they were looking for something to cover Mohbad's death. Àgbàlagbà dẹ̀ ní Esabod, àgbàlagbà ní àgbàlagbà. Ó yẹ sórí àwọn kankan míì wà téèyàn bá ń lọ. Ṣé mo máa ń jà yìí lọ́ máa wò mí sórí tó bá ń jà lọ, kò ń ṣe tó bá wò mí, wàá rí pé in history tí mo ti ń ṣe show bí, wàá rí pé mi ò kọlù yàn. Tèmi number one, mi ò gbé fake news rí, because o ò lè gbé news fún mi kí n má examine. Tó bá gbé news fún mi, mi ò ní ṣe rárá. Ẹni tó bá wá fún mi ni màá lọ fún. But mo understand pé iṣẹ́ tí wọ́n Esabod fi ń jẹun nìyẹn. But better still, tí pàṣọ ọ̀rọ̀, because Esabod, mo ti sọ̀rọ̀ yìí fún ẹ ní 4 years ago. Mo ní pé àwọn tó ń jà fún, ọ̀tá ẹ̀ ni wọ́n. Kò ní yẹ lẹ́nu pé pàṣọ́rọ̀ àti àmẹ̀bọ, kò ní yẹ lẹ́nu pọ́dọ̀ Dorcas lọ wà. They are just tired of you because you made them to lose so many court cases. You made them to waste a lot of money. You don't understand? They lie to you. Àwọn náà parọ́ fún ẹ. Ìtara bíamọ́, ìwọ rò pé irọ́ tó pa fún ẹ, rò pé tòótọ́ ni. Ìtara bíamọ́ yẹn ni wọ́n fi ń ṣe show fáwa. Nígbà tí wọ́n ń ṣe show fáwa, ìwọ expect pé kí wọ́n fọlọ́pàá gbé àwa. O ò mọ báwa náà ṣe tónú ayé, o ò mọ báwa náà ṣe jẹ́ nínú ayé, because èmi ò fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tó ti yé o, wá rí wípé gbogbo show tó ṣe yẹn, o rí pé gbogbo mọ́ ẹ promise ẹ, wọn ò rí nǹkan kan ṣe fún mi. Nígbà tí wọn ò rí nǹkan kan ṣe fún mi yẹn, because case Mohbad, wọ́n rò pé ó ti die down. Esabod, go and sit down and pick your battle wisely. Go and learn from Dorcas. Wàá rí pé ńgbà tó wá fún Dorcas, Dorcas bẹ̀rẹ̀ sí ní gbé wa mọ́ra. Mi ò bá Lizzy jà ń bí o, ó lóun ò bá Lizzy jà, ó dẹ̀ ń fi láàrin gba donation. Lọ embrace sórí, lọ embrace, go and learn. Esabod, go and learn from Dorcas. You need to go and learn from Dorcas. O fẹ́ bá gbogbo àwọn èèyàn jà at a time, kò lè work. There are some enemies to need let go. Not that you forgive them, but you let them go so that wàá lè jà yìí. Wàá rí pé o ò rí Dorcas mú, o ò rí Dorcas bá jà, because you want to fight a lot of people at a go. Wàá rí pé case Arejan, mi ò tí bẹ̀rẹ̀.
Orí rice sleep náà.
Mi ò tí bẹ̀rẹ̀ pẹ̀lú Arejan, mi ò tí bẹ̀rẹ̀ show. Wàá rí wípé bá ṣe ń ṣe case Mohbad yẹn lọ, mo take time mi, mo wá explain case Lanre.
Torí pé tí n bá ṣe show Mohbad lọ, mi ò ní rí bí call attention àwọn èèyàn sí bí Ìyábọ̀ Òjó àti Bàbá Ejò wọ́n ṣe wà desperate láti lè má jẹ́ kí gbogbo ayé mọ ikú tó pa Mohbad, láti lọ gbé Láńrewá shows pé Mohbad was being murdered. Ibi tí mo lọ nìyẹn. Arejan tó wá, it shows gbogbo steps Arejan, Bíọ́lá Adébáyọ̀, Dorcas, it shows Mohbad was being murdered. Ìwọ tó o bá fẹ́ kí àwọn èèyàn ṣe rere, wàá ṣe rere lójú wọn. Now, wàá rí analysis tí mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Mohbad lálẹ́ yìí nísìn. Wàá fojú ara ẹ̀ rí, wàá rí pé bí mo ṣe tó, bí mo ṣe jẹ́, bọ́lá ń ṣe pọ́n mi lé tó, mi ò wà too big láti explain. When Nigerians need my explanations, I don't feel too big to explain. I explain my own side of the story with time and date. Wàá rí pé gbogbo nǹkan tí Láńrè sọ nísìn, ẹnu ló wá fi sọ. Nígbà tẹ́mi fẹ́ debunk nǹkan tí Láńrè àti Dorcas sọ, I came with receipt. Time and date don't lie. Wàá rí pé lálẹ́ yìí nísìn, mo ti ṣe kí ni, mo tún ti lo àdàbí. Ó rí pé mo tún ti lo àdàbí. So nísìn tí n bá wọnú case Ìyábọ̀ Òjó, I expect kí Ìyábọ̀ Òjó náà jáde kó mú date and time wá. Ṣé lórí burúkú Dorcas wà ń bí ni? Ta ni Dámilọ́lá Fọlárìn bá wí? Ta lè yan wa, ta lọ ta wá ń bí? Kékeré kékeré kan. Ta ni ká block? Ta ni ká block? Ṣé Dámiládé Fọlárìn yẹn ni ká block? Ó dà pé Dámiládé yẹn ni ká block. Ṣé Dámiládé ni ká block?
WhatsApp 07055555861 tàbí 07047000162. California Paradise.
Ta ni ká block? Ẹ wò, ẹ̀yin lẹ mọ̀ jàre.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
After deep reflection, I have come to realize just how terrible people can be. Those whom Yeye Mesho has selflessly helped in the past have now revealed their true color. Orí tí mo ya sí máa yí. Okay, Adebimpe is the bastard. Okay, let me block Adebimpe.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Adebimpe, gbójú jáde, mi rí ẹ o. Where is Adebimpe? Ó máa jáde màá ní sí. So Esabod, me, I will just, it is just harmless advice. Go and re-strategize. You are down already. Èjì ló yẹ kó jókòó kó máa ṣe fàájì. By now, ó yẹ káwọn mú ẹ, everybody ti wà okay. But unknowingly to you, you just follow the Iyabo Ojo and Dorcas. Iyabo and Dorcas have been together. Ó ti gbàgbé pé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ case yìí, ó ti gbàgbé voice Dorcas tó kọ́kọ́ jáde tó ní pé ẹ ìyá wọn lókè lọ́hùn tó bá wù kó sì máa ṣe case Lizzy lọ. Ó ti gbàgbé ni. So Iyabo Ojo has been with wà á rí pé as at today, Iyabo Ojo choose Dorcas over you. Àwọn tó gbé advert fún ẹ lánàá, they choose Dorcas over you.
California Paradise City, Lẹ́kí Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ ilé ìlọjà rà. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o.
Rí pé they choose Dorcas over you. You know why they choose Dorcas over you? Because everything tí bàbá Ejò gbé fún ẹ is to destroy you. They lied to you. We did not offend them. We didn't know anything about gbogbo ọ̀rọ̀ tó pa. Imagine, Esabod, at your age, kí bàbá Ejò àti Ìyábọ̀ àti Dorcas, imagine kán wá sọ irọ́ fún ẹ, ìwọ náà dẹ̀ jáde, ó múra kankankankan pẹ̀lú rọ́. Kí ni gain bàbá Ejò initially in telling you lies? Ó dẹ̀ mọ̀ kó like òun, ó mọ̀ kó máa react. Bàbá Ejò mọ̀ kó máa react. Ìwọ ló kàn lo ọpọlọ nígbà yẹn ni gẹ́gẹ́ bí àgbàlagbà. Báwo lèèyàn ṣe máa sọ pé Lizzy Anjorin wá wó fence òun? Ó yẹ kó sọ fún pé, "Where is your evidence?" But wọ́n mọ̀ wípé, as a matter of fact, it was a plan work so that òun ò ní wá Nàìjíríà mọ́ láéláé. I'm telling you, mo ti sọ fún ẹ rí bọ̀, ò gbà mí gbọ́. Mo ti sọ fún ẹ rí bọ̀, ò gbà mí gbọ́. Wọ́n kàn fẹ́ kó lọ engage Lizzy, báwọn ṣe ń ṣayé àwọn èèyàn báṣabàṣa, tó ń lọ àwọn èèyàn lọ́rùn, tó ń ṣèkà, tó bá ti ṣèkà tán. Esabod, go and rewatch your interview with Iyabo Ojo. Heaven knows you knew what you were saying concerning Mohbad. Ṣebí interview wa àti Ìyábọ̀ Òjó ni mò ń play lọ. Ó rí bó ṣe dákẹ́ ni, ó dákẹ́ because you knew the truth About Mohbad. You knew Mohbad was being murdered. Ó nígbà tí Ìyábọ̀ Òjó ń jábọ́ lọ, I will play the video now. Unlike you, ò kí ń dákẹ́ bẹ́ẹ̀ yẹn, Esabod, ó dákẹ́ lọ. Ìyábọ̀ Òjó ń jábọ́, ó ń rébọ́, ó ń tú àṣírí ara ẹ̀. You knew Ìyábọ̀ Òjó was lying, but you kept quiet because you knew the truth. And what did they do? They gave you an advert. Esabod, if truly Ìyábọ̀ Òjó, Dorcas, Babejo, if they mean well for you, why did they lie to you? Pé Lizzy Anjorin òun àti Ṣáàkì kan, wọ́n wọlé, wọ́n wó ọ̀nà, wọ́n wó gbá wọn. Why did they lie? Kí ló dé téèyàn ṣe máa parúrọ̀ yẹn? They just want the whole world to see you as a bad person. They want the whole world to condemn you. They don't want you to come to Nigeria. Torí pé Dorcas nìkan ló fẹ́ máa wá sí Nigeria. That is the whole concept. That is the whole concept. Wọ́n parọ́ fún ẹ, ìwọ gbérọ́. Ẹ wọ́n parọ́ fún ẹ, wọ́n gbérọ́. Èmi dẹ̀ wá ń bí mo fi òtítọ́, mo fi ń destroy irọ́ tó gbé wá. Look at you today. Ìwọ tó jẹ́ pé everybody máa ń bẹ̀rù ẹ, tó máa pariwo màmá náà máa ń fi àmà. Look at how they played you around. And this should serve as a lesson. Kò kí ń ṣe gbogbo story nìyẹn máa ń dá sí. Kò kí ń ṣe gbogbo ọ̀rọ̀ nìyẹn máa ń dá sí. Kò kí ń ṣe gbogbo show nìyẹn máa ń ṣe. Ìgbà míì wà tán bá gbé story wá fún ẹ, kò ń ṣe gbogbo show ló máa ṣe. Mo rántí lọ́dọ̀ Àṣàmẹ́gun, ó ní lady kan tó máa wá ń fìdí Àṣàmẹ́gun. Bàbá ẹ má ní ẹ wo sórí, má ní ẹ evidence dà. Tó o bá wá fún mi, mi ní wá fún ẹ. So it's all well. Ẹ jẹ́ ká máa lọ sínú case Mohbad. Let's go to Mohbad case. Lánre, ó kẹyọ kan tí mo fẹ́ sọ. Tó bá jẹ́ pé èmi ni mo lọ mú ẹ kúrò lọ́dọ̀ màmá lábúlé, tí mo mú ẹ dẹ́kọ̀ọ́, tí ò sí ìyá, tí ò sí bàbá, tó jẹ́ pé orí mi ni mo fi kiri ice water tí mo fi bọ́ ẹ for months, kó tó locate ẹni tó pè ní bàbá, gbogbo ọwọ́ tó dá owó fún ẹ, tó bá jẹ́ pé èmi ni mo lọ mú ẹ nílùú, tí mo mú ẹ padà síkò yìí, gbogbo ọwọ́ tó dáwó fún ẹ, Láńre, gbogbo ọwọ́ tó dáwó fún ẹ, ọwọ́ yẹn wọ́n máa fi gbọ́mọ sí i. Gbogbo ọwọ́ tó dáwó fún ẹ, wọn ò tún lóúnjẹ jẹ mọ́ láyé, wọn ò tún dúró sí orí ilẹ̀ gbé nǹkan rere ṣe mọ́ láyé. Tó bá jẹ́ pé èmi ni mo lọ mú ẹ láti ìlú, tí mo mú ẹ dẹ́kọ̀ọ́, tó bá jẹ́ pé èmi ni mo tó ẹ, tí mo ràn ẹ́ lọ́wọ́, tí mo ṣàánú fún ẹ, tó dẹ̀ pé mo ń ṣàánú fún ẹ, mo ń ṣàánú fún ẹni tó pè ní bàbá tó kú lẹ́nu, Láńre, gbogbo ọwọ́ tó dáwọ́ fún ẹ, gbogbo ọwọ́ yẹn, wọn ò tún fi gba lẹ́tà ayọ̀ lórí ara wọn, lórí ọmọ wọn, lórí ìrìn àjò wọn. Èyí tó bá ti ń rí jẹ tẹ́lẹ̀ kò ní rí jẹ mọ́ láyé. Ìgbẹ̀yìn gbogbo ìṣẹ̀dá tó dáwó fún ẹ, ìgbẹ̀yìn wọn máa dàbí ìgbẹ̀yìn ẹni. Ìgbẹ̀yìn gbogbo ìṣẹ̀dá tó dáwó fún ẹ, ìgbẹ̀yìn ọmọ wọn ó máa dàbí ìgbẹ̀yìn ẹni. Tó bá jẹ́ pé tòótọ́ èmi ni mo lọ mú ẹ wá láti ìlú, tó bá jẹ́ pé tòótọ́ èmi mo ń sanwó ilé bàbá ẹ, èmi mo ń sanwó oúnjẹ wọn, èmi mo ń sanwó drugs, tó bá jẹ́ pé tòótọ́ èmi mo ń sanwó ilé ìwọ Láńre, tó bá jẹ́ pé tòótọ́ Láńre, látijọ́ tí mo ti lọ mú ẹ láti ìlú, èmi mo ń raṣọ fún ẹ, ra bàtà fún ẹ, fún ẹ lówó oúnjẹ, ṣe gbogbo ẹ fún ẹ, gbogbo ìṣẹ̀dá tó dáwọ́ fún ẹ, ọwọ́ tó fi dáwọ́ fún ẹ yẹn, wọn ò tún fi ọwọ́ yẹn gba lẹ́tà yàn mọ́ lórí ara wọn, lórí ọmọ, lórí ìrìn àjò wọn. Tó bá fi lè jẹ́ pé èmi ni mo ṣe gbogbo ẹ̀ fún ẹ, títí mo lóṣó, tó yẹ pé tó o bá gbó lóṣó, èmi mo tún máa sanwó, tó yẹ pé tòótọ́ ni Láńre, gbogbo ìṣẹ̀dá tó dáwó fún ẹ, wọn ò tún fi ọwọ́ yẹn, wọn ò tún fi gbé rere ṣe mọ́. Gbogbo ìṣẹ̀dá tó dáwó fún kí lorúkọ ẹ̀, Àrẹ̀jàn, ọwọ́ tó fi dáwó fún Àrẹ̀jàn yẹn, yàtọ̀ sí bàbá awọ aláta yọ bàbá awọ aláta tó lọ ṣe yẹ̀yẹ́ ń bẹ̀ ọ́, torí ₦1,000 nìyẹn dá. Gbogbo ìṣẹ̀dá tó dáwó fún Àrẹ̀jàn, ọwọ́ tẹ fi dáwó fún Àrẹ̀jàn yẹn, ẹ̀ tún fi gba lẹ́tà ayọ̀ mọ́ lórí ara yín, lórí ìrìn àjò yín, lórí ọmọ yín, lórí gbogbo ohun tó dá, lórí gbogbo àdáwọlé yín. Gbogbo yín tẹ dáwó fún Àrẹ̀jàn, gbogbo yín tẹ ń bá Àrẹ̀jàn ṣí ẹ gbogbo fídíò yẹn, àdàbí tó bá jẹ́ pé mi ò kọ́kọ́ wá fáríjàn, àdàbí tó bá jẹ́ pé mi kọ́kọ́ wá fún Ìyábọ̀ Òjó, àdàbí tó bá jẹ́ pé mi kọ́kọ́ wá fún gbogbo àwọn people yìí, àdàbí oore tí mo ṣe fún Láńre, àdàbí tẹ́ ẹ bá ṣerú ẹ̀rí fún yàn, àdàbí tí Àrẹ̀jàn ò bá ti gbowó rí lọ́wọ́ mi, àdàbí owó tí Àrẹ̀jàn ń gbà lọ́wọ́ mi, àdàbí tí ò bá fi jẹun àbí tí ò bá fi ṣe nǹkan rere rí. Tó bá jẹ́ pé tòótọ́ l'Àrẹ̀jàn ló ti gba owó lọ́wọ́ mi, tó jẹ́ pé mo ṣe dáadáa fún Láńre tí mo gbọ́ extra mile, ọwọ́ tẹ́ fi dáwó fún Àrẹ̀jàn, ọwọ́ tẹ́ fi dáwó fún Láńre, ọwọ́ yẹn ẹ fi gba lẹ́tà ikú ọmọ yín, ẹ fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ fi gba lẹ́tà àṣírí, ẹ fi gba lẹ́tà ìsàn.
Ẹ fi gba lẹ́tà ikú òjijì, ọ̀run àfikún ọmọ dá yín lóró. Èpè náà ta. Eré ló máa pè, má wọrí, mo fún ẹ níwọ̀nba wíìkì. Àwọn o Dọ̀kásì, tájẹ́ ẹ bá lógún ọdún láyé, ẹran ògún ló máa jẹ́. Ó tiẹ̀ wá ní lógún ọdún, ìran gúnugún ẹ kò ní kádùn, ìran àkàlàmàgbẹ kò ní káṣù. Kò sí Bádébísí ṣe lè pẹ́ tó láyé, ọwọ́ ẹ̀ méjèèjì ló máa fi sin gbogbo ọmọ tó tara ẹ̀ jáde àtọmọ ọmọ ẹ̀. Dọ̀kásì, lọ́lá àwọn tó ń tilẹ̀kùn ọjọ́ èní tí wọ́n tún ṣírú ẹ̀ mọ́. Dọ̀kásì, tí Adébísí ìyá ẹ bá gbígbọ́ ọmọ, á mọ sàárè gbogbo wọn. Dọ̀kásì, gbogbo ohun tó ń pẹ́ lẹ́rìn láti ìbànújẹ́ kíkorò fún ẹ. Ọmọ ló ń pa ẹ́ lẹ́rìn ni, á di ìbànújẹ́ fún ẹ. Nǹkan tó ń pa ẹ́ lẹ́rìn, nǹkan tó ń dùn mọ́ ẹ nínú jù, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ á kánjú gbà á lọ́wọ́ ẹ. Wàá ráre kú ni, wàá wà kísà kẹ́yìn aṣọ, wàá jẹ gungun kẹ́yìn ẹran. Dọ̀kásì ọmọ Adébísí, ọmọ Adébísí, wàá bùrìnbùrìn fẹsẹ̀ kọ́. Ó ti tójú ilẹ̀ mọ́lẹ̀, ó ti kẹsẹ̀ ẹ̀sìn bẹ́nu. Àdàbí tó bá jẹ́ kó tìtọ́ lẹ gbé wá sórí ọlá pé gbogbo àwọn tẹ wá ń gbé wá yìí, àwọn tí mo ti ṣoore fún ni. Oògùn mi á parapọ̀, á dẹyọ kan ṣoṣo, ó di ègún nínú ìgbésí ayé ìwọ Dọ̀kásì ọmọ Adébísí. Dọ̀kásì, níbi tí wọ́n bá ti ń rí jẹ, ò ní bá wọn rí jẹ. Níbi tí wọ́n bá ti ń rí mu, ò ní bá wọn rí mu. Dọ̀kásì, ó di pàǹpá yakata fún ẹ látẹ̀ní yìí lọ. Ayé di korò fún ẹ. Ní gbogbo ògbà tó bá ń tẹ ilẹ̀ mọ́lẹ̀, ara máa kan ilẹ̀ mọ́ ẹ, ara máa kan ilẹ̀ mọ́ ẹ, ara máa kan ilẹ̀ mọ́ gbogbo ọmọ tó ti fún ẹ jáde. Dọ̀kásì, ibi ló máa pa ẹ́ kú. Ó máa bùrìnbùrìn fẹsẹ̀ kọ. Ìyá ẹ, ìyá tó bí ẹ, Adébísí, Adébísí ìyá ẹ, ojú á pọn. Ẹni ẹlẹ́ni ló máa kéré iṣẹ́ ọwọ́ ẹ. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run á polówó nínú ilé ẹ, lórí ọmọ ẹ, lórí gbogbo ohun tó ń dùn nínú ní kíákíá, ní wàrà ṣíṣà. Gbogbo yín tẹ́ dìde ogun yìí, tẹ́ dìde ogun, gbogbo ẹ̀dá tí n bá ti ràn lọ́wọ́ lẹ máa lọ gbé wá wá ní ẹwẹ́ ní iye Lizzy ràn èèyàn mélòó lẹ́yìn ṣiṣẹ́ tẹ́ ràn lọ́wọ́. Dọ̀kásì, gbòrògbòdò ayé àlù fún ẹjọ́, gbòrògbòdò ayé àlù fún ẹ. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọn. Ó ṣe ṣé bó sọ níjọ́ yẹn tá a fún ẹ lépè, oní kò sí nǹkan kan tó ṣe é. Ṣebí lẹ́yìn ìgbà yẹn ló lọ ṣẹ̀wọ̀n. Ìṣẹ̀dá tó wà lábẹ́ àmẹ̀bọ, bó o bá mọ́mọ́ á bọ́ lọ́wọ́ ẹ. Wàá yàgùn alẹ́, wàá yàgùn owó, wàá yàgùn ọmọ, wàá yàgùn ẹ̀mí gígùn. Ìyábọ̀ Alice Òjó, ọmọ bíbí inú Olúbùnmi Fẹ́túgà, wàá yàgùn owó, wàá yàgùn ọmọ, wàá yàgùn ẹ̀mí gígùn, wàá yàgùn àlàáfíà. Ní gbogbo ìgbà tó bá ń rìn lórí ilẹ̀, o ò ní pàdé àánú. Wàá máa retí àánú, àmọ́ wọn ò ní fàánú kàn. Ìyábọ̀ Alice Òjó, ẹ já lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ case Mohbad ní pẹ̀rẹ̀ o. Á dà fún yín tí ó pọ̀, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ trust me, defend kẹ. Ẹ já wọnú case Mohbad lọ, ká gbádùn ayé wa. Ìyábọ̀ Òjó, bọ́ síbí. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Ọmọ 44 years, ràn mí lọ́wọ́. Ìwọ bá mi kun tractor, àbò bá mi kun, ó bá mi gun payloader, àbí mo rí ẹ nínú ṣọ́ọ̀bù mi? Ẹ bá mi ṣiṣẹ́, o fẹ́ jẹun, kò sáyè yẹn. Tani ẹ kéré, ẹwẹ́ ẹbí tí ẹ bìlú ẹ̀yìn kẹ ẹ lè mú 1 ní 1 billion. Èmi màá ní èmi fúnra mi jẹ́ máa gbádùn àwọn ṣó wa lọ́jọ́. Mi ò rí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣẹ́yìn pé fóònù tí mo fi ń ṣàdúrà tì. Ok, rí lọmọ kìíní kan, ẹ jẹ́ ká block ẹ. Ogun ló máa fẹ́ jẹ́ wẹ̀ wọ́n kò ṣì sàn. Ẹni tẹ́ bá fẹ́ kí n block ń bẹ̀ yẹn, kíní ti kú. Anybody tẹ́ bá fẹ́ ká block ń bẹ̀ yẹn, ṣàánú wa. Ẹ kàn sọ fún wa, adé gbá ń blocking just like that. Boom. Pam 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 pam. Pí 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 pọ̀n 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 pọ̀n. Ń bọ̀. Ok, ilé náà ti ṣe. Ń bọ̀. Ẹ jẹ́ àwọn inú case Mohbad fúlẹ̀. Mo ti block ẹ̀. Ìyábọ̀ Òjó ló gbégún wọlé.
Ìyábọ̀ Òjó ló gbégún wọlé. Ìyábọ̀ Òjó ló gbégún wọlé. Dorcas ìwọkẹ̀. Eléyìí ẹnu ni o, mo ti parí iṣẹ́ lánàá, mo parí iṣẹ́ lọ́sàn-án. Ìwọ́kẹ̀ onírúurà. Ok, credible k. Ok, mo ti block ẹ. Ẹ jẹ́ ká gbádùn iṣẹ́ yẹn, ká wọlé kanlẹ̀. Ìwọ́kẹ̀ bá ti jí làárọ̀ là, gbúrúgbúdú ayé lù fún ẹjọ́ Ìyábọ̀ Òjó wà ti Dorcas. Mi mọ bẹ́sàbọ̀dù ṣe fi rẹ̀ wọlé bẹ́ẹ̀ yẹn wájú àwọn ọmọ yẹn. Ó kọ̀ jẹ́ kán lòun. Dorcas wọ́n kàn set ẹ̀ up ni. Ìyábọ̀, mo fẹ́ kó o gbọ́ fídíò yìí, gbọ́ fídíò yìí fúnra rẹ̀. Listen to.
Do. Then why were you cursing me so much because of this girl? So I
Ẹ máa gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ níbí. Ẹ máa gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ. Kẹ́lẹ́ bá mọ̀ pé Ìyábọ̀ Òjó ló pa Mohbad. Fúnra ara yín lẹ máa sọ o. Ẹ máa bá mi type ẹ. Analysis lèmi fẹ́ ṣe.
Nǹkan tó
Analysis péré lèmi fẹ́ ṣe. Analysis. Let's go there. Ẹ máa gbọ́. Let's go there. Let's go there. Let's go there. Ẹ máa gbọ́. Mo sì máa play full video yẹn. Gbọ́n torí fídíò Ìyábọ̀ Òjó kan tá à ń play lọ. Ẹ máa gbọ́.
Do. Then why were you cursing me so much because of this?
Ń bọ̀. Ń bọ̀. Mo fẹ́ pa kòkòrò kan látàárọ̀. Mo rí nísìnyí tó lọ. Nígbàjọ. Advert. Fóònù yẹn ti kú nìyẹn. Mi ò charger. Ń bọ̀. Ẹ advert. Advert yóò ẹ sanwó lẹ o. Ẹ ṣàánú mi o. Mo fẹ́ ra ògógóró fún family member mi o.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun.
Are you guys ready?
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òru.
Ẹ máa gbọ́.
Níbi ẹnìkan tí fọjọ́ pípẹ́ wá ilẹ̀.
Ẹ máa gbọ́.
Láì
Do. Then why were you cursing me so much because of this girl? So I was now interested. I wanted to know this girl. And I wanted to help her. Do you understand? And Fola is, Tinubu is now family to me.
But Iyabo, you were the one that called me few months after my wedding. You did not call me under Gistlover. You called me directly on phone. You said there was a lady that contacted you that she had four children for my husband. Why did you lie as if you just knew Fola? Why did you lie to Nigerians and painted it as if you just met Fola? And I remember vividly, even in the court, you said you saw someone advertising bra. You said you just saw her advertising bra. Níwọ tó wà lórí péjì Dorcas àti Esabod dáadáa. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí ká ní pé o ò mọ̀ gbà tí Fọlá bẹ̀rẹ̀ okòwò bra. Does it make sense? Ó wá bẹ̀rẹ̀ sí ní wà wá. Ó wá lọ sọ lọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀ tí ọ̀run máa fi kú ọmọ dá lóró. Ó wá ní pé ó kàn rí Fọlá ni o. Ó kàn rí pé àtà ló ń polówó bra yìí. Ó ta ló ń polówó bra yìí. Ó dẹ̀ wà lórí péjì Dorcas. Ó dẹ̀ wà ló.
Nǹkan tí mo rí ń sìn.
Ìwọ kó sì lọ.
Tẹ send nǹkan tẹ.
Ó sì lọ. Ó sì lọ. Mo bọ̀ ẹ̀yìn yan ẹjọ́.
Fi hàn mí sìn.
Kó sì lọ.
Hello, good evening, ma.
Kó sì lọ.
Sash.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wọ.
Ẹ̀yin èèyàn, Pẹ̀lú irọ́ tí Ìyábọ̀ Òjó pa yẹn, ṣóun ló pa Mohbad àbí òun kọ́ ló pa Mohbad? Ìyábọ̀ Òjó lied to me. She lied to you that she saw Fola, she saw someone advertising bra. And Ìyábọ̀ Òjó, if you remember vividly, nígbà tí Dorcas ń gba advert, tó ń gba donation tó padà ná, ṣe bí ràkúnmí onígbáná tó súnmọ́ Ìyábọ̀ Òjó, ṣe bọ́n sanwó birthday ₦1 million sórí péjì Dorcas? Ṣé bí ojú Ìyábọ̀ Òjó náà ṣe gbé Fọládé? So kí ló dé tí Ìyábọ̀ Òjó ṣe wá parọ́ fún gbogbo wa pé lẹ́yìn ọdún 7 lòun ṣẹ̀ṣẹ̀ meet Fọlá? Ṣé ẹ̀ ń dè ẹ̀ ń dè now? Ẹ jẹ́ ká lọ sínú main show. Let's go to the main show. Ṣé ti débẹ̀ yẹn náà bẹ́ẹ̀ dé? Ṣé mo get àbí mi get ẹ̀? Ìyábọ̀ Òjó tó wà lórí platform Esabod àti Dorcas níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ Fọlá. Kí Fọlá tó bẹ̀rẹ̀ bra rárá ni o. Kí Fọlá tó bẹ̀rẹ̀ bra rárá ni o. Ìyábọ̀ Òjó wá ń padà sọ fún wa wípé, ah, òun kò rí Fọlá tó ń polówó bra. Lòun wá wò pé, ah, ta ló ń polówó bra yìí? You get it? You get it? So now, oh God.
Tẹ send nǹkan tẹ fi hàn mí sìn.
Kíní yẹn nù ṣó lélẹ̀.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ àwọn onífẹ̀dọ̀ lórí òróró.
Ó parọ́ àbí ó parọ́?
Wá ilẹ̀ láyìíká tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó doko gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la béèrè fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀.
Jígán bàbá ọjà.
Bọ́yọ̀ gbọ́ ilẹ̀ kan ló lọ sún.
Mo ń avoid ẹ. But mo rí tó wá rẹ́rìn sọ́dọ̀ Àrèjàn. So mi ní avoid ẹ mọ́, Jigan. Ibi tọ́rọ̀ bá ti kàn ẹ́. Jigan, tó bá notice pé mo máa ń try láti avoid orúkọ ẹ̀. Torí ẹni tí ò bá wá fún mi, mi kì í lọ fún. Jigan, mo wá rí ẹ tó rẹ́rìn. Ṣé o rí ibi tó rẹ́rìn sí? Ṣé o rí àbúrò rí? Ṣé o rí? Ṣé o rí ibi tó rẹ́rìn sí? Koko Zaria, Jigan bàbá ọjà, Àṣàbí simple, òun lélẹ̀. So Jigan, tọ́rọ̀ bá kàn ẹ́, mo máa dárúkọ ẹ̀. Koko Zaria lélẹ̀ lọ́dọ̀ Ìyábọ̀ ibi tó ti ń la. So gbogbo ẹ rántí ìgbà tí Ìyábọ̀ Òjó ń mimic mi, Koko Zaria nìyẹn níbẹ̀ yẹn. So gbogbo yín tí ẹ wá fún mi, tí case bá kàn ẹ́, èmi náà máa wá fún yín. So ẹ jẹ́ ká máa gbádùn, ẹ jẹ́ ká máa gbádùn show yìí lọ. Abba Susi kẹlẹlẹ. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi lè ṣe appetizer ká tó lọ. Ẹ jẹ́ ká fi lè ṣe appetizer ká tó lọ.
Nǹkan tí mo rí ń sìn.
Mohbad died inside the house.
Farabalẹ̀.
So even if there was a camera outside, how did the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Mohbad did not die outside in the compound. He died inside the house. Mohbad did not die outside in the compound. He died inside the house. So ask all of them. As at the time
Ìyábọ̀, oní Mohbad died inside the house. Ó yá, jẹ́ ká lọ sórí main show wa. Ẹ bá ti kúrò lórí Lánre, kẹ́ lọ gbé mummy mi wá. Òkú mummy mi gangan ni kẹ́ lọ gbé wá.
The case, and we must allow the right authorities to
Yes, Gen Z daddy, ibi tí Ìyábọ̀ Òjó tí mimic wa tó ti ń bú wa, he went there to laugh. I'll post it.
First thing I pushed for was for his body to be exhumed so that an autopsy can be carried out, so that we can know exactly what killed him.
Okay, now Ìyábọ̀ Òjó, you said You wrote a letter for his body to be exhumed to know what really killed Mohbad. So after they now exhumed Mohbad, then can you give us the receipt of the autopsy? You told Nigerians in this interview, you said you purposely wrote a letter so that Mohbad body could be exhumed, so that autopsy could tell Nigerians what really kpai Mohbad. This is almost 3 years or after 3 years. Mohbad has been exhumed. Ìyábọ̀, so kí ni autopsy sọ fún wa pé ó pa Mohbad? Are you telling us that kò kí ń ṣe nítorí pé ẹni interest nínú ikú tó pa Mohbad lẹ fi exhume ẹ̀? The major reason tẹ́ ṣe exhume Mohbad ni pé ẹ ní láti tètè gbé Mohbad kúrò torí iyẹ̀pẹ̀ ibi tó kú sí, tán bá bù ú, tán bá fi ro òkú ẹ̀ máa jà. Ẹlẹ́ẹ̀kejì, kó o lè fi torture emotions Nigerians to donate more money, torí pé mo rántí pé nínú donation Mohbad yẹn ló ti bẹ̀rẹ̀ preparation Priscilla. O ò bẹ̀rẹ̀ preparation wedding àwọn ọmọ ẹ̀, inú donation yẹn ló ti bẹ̀rẹ̀ preparation. Then Iyabo, is it not a shame and a disgrace to your dead body that Mohbad was being exhumed and up till now autopsy did not ascertain what really kpai Mohbad? Is that not a disgrace to you? It's a question. Now, mo gbọ́.
Number two was to revisit all those that bullied him. And this is not just
Number two, if we are to talk about those that bullied him, the video conversation, the audio conversation between Mohbad and his wife, it shows and carry more weight of bullying. In as much you've not provide video evidence of where Naira Marley bullied him or where Sam Larry bullied him. So it is safe to say that the conversation between Mohbad and his wife carried more weight in bullying. Then why are you not treating the conversation between that boy and his beautiful wife? Iyabo, why are you not talking about those that secretly recorded the beautiful wife and Mohbad at their vulnerable moments? Inú Naira Marley tí ò bá sunlé àti ìyàwó ẹ̀ tó ń bá sunlé àtẹni tó secretly record conversation ìyàwó àtọkọ, ta ló rò pé ó yẹ kí a mójútó? Then Ìyábọ̀, tí ọwọ́ títí ẹ bá mọ́, kí ló dé tó jẹ́ wípé o ò sọ̀rọ̀ rárá nípa conversation ìyàwó àtọkọ? O ò dẹ̀ sọ̀rọ̀ rárá nípa ẹni tó record wọn? And more so, you told Nigerians that you never met Mohbad. But later, I showed Nigerians video of you and Mohbad shooting an advert for a movie. Then Iyabo, if I may ask you, who owns that movie? Tí wà àti Mohbad tẹjọ ya skit fún, ta ló ní movie yẹn? So you said number one, To conduct an autopsy. And up to now, nothing about autopsy has been done. Number two, you said on those that bullied him. So nothing has been done on those that bullied him. Because those that bullied him, ta ló fọwọ́ gbá àyà Mohbad nígbà tó ń kọrin ní Kòròdú? Ta ló fọwọ́ gbá àyà ẹ̀? Ta ló offer Mohbad ní ọtí lórí stage níbi tí Mohbad ti sọ pé rárá? Ìyábọ̀, tí ọwọ́ ẹ bá mọ́ nínú òkú Mohbad, ó ṣe jẹ́ pé 2 days to òkú Mohbad lẹ wá set camera, lẹ wá offer Mohbad ní drinks lórí stage?
Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City. Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Owó ìfanilápòyà.
Ìyábọ̀.
Ilẹ̀ ilé ìlọjàrà. Ó bọ́ lọ́wọ́ wàhálà.
Why can't we look into the guy that smack? Because the rate tí bọ̀bọ̀ yẹn ṣe gbá àyà Mohbad lórí stage. Then why tó ṣe jẹ́ wípé ẹ offer ẹ̀ lọ́tí? Bọ̀bọ̀ tó offer Mohbad lọ́tí, Ìyábọ̀, kí ló dé tó ṣe dig nípa bọ̀bọ̀ tó offer ẹ̀ lọ́tí? Kí ló dé tó ṣe post fọ́tò bọ̀bọ̀ yẹn pé kán bẹ́ẹ̀ wojú ẹ̀ jáde, bọ̀bọ̀ tó offer Mohbad ní ọtí? Then látijọ́ tí Mohbad ti dáyé, látijọ́ tí Mohbad ti ń kọrin, that was the first time tí kámẹ́rà máa mú ibi tán ti offer ẹ̀ lọ́tí, and he died within 24 hours. Are we safe to say that offering Mohbad drinks while he was on stage and he died less than 24 hours, are we safe to say that his death was pre-planned and it was murder? Mohbad was murdered.
Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Kárọ̀ wíkọ́ owó kọyọyọ. Tẹ bá gbọ́ secured environment. Ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè ní.
Then Iyabo, if Mohbad was not being murdered, where was Mohbad iCloud? Where was Mohbad WhatsApp? Where was Mohbad two to three phones? Where was all this? Is a question. If your hands are clean because with all this evidence, deleted his WhatsApp for what? Deleted his iCloud for what? Then deleted the CCTV camera of Mohbad's house. Forensically, we all should know that Mohbad was being murdered. Plus, you said you were not in Nigeria the day he died, and you confirmed in another video that you went to his house early in the morning. Immediately you saw them carrying him up and down.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó
Iyabo, we are interested in the CCTV camera of Mohbad's house. Where is the CCTV camera?
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
What prompted deletion of his WhatsApp? Why was Mohbad iCloud being deleted? His WhatsApp was deleted, his CCTV was deleted, his iCloud was deleted, his everything was deleted, and later his life was deleted. Ẹ bá mi ra lẹ̀. File 38, Ògógóró Estate. Mrs. Ajetu.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí.
Gbogbo yín tẹ́ jẹ mí lówó, ẹ sanwó mi.
Tẹ́ wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́lẹ̀ kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wí.
Mrs. Ellen, 23, Ògógóró Estate.
Owó ìfanilápòyà. Ilẹ̀ ilé ìlọjàrà. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o.
Mrs. Ọlábímpé, File 240, Ògógóró Estate. Tẹ́ ẹ̀ bá dúró, tẹ́ ẹ̀ bá ti dá mi lóhùn, máa publish orúkọ yín sí Punch, máa gbé fún Ìyábọ̀. Á bá mi gbowó mi lọ́wọ́ yín. Àbí kí n gbé fún Dorcas.
California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kì Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Then Ìyábọ̀,
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó lá.
Why did they circulated just For Mohbad black shirt nationwide within 9 days tí Mohbad kú? Who sold the shirt? How much was the shirt? How much did you make on that shirt? Iyabo, less than 9 days that Mohbad died, 24 times 10, that is 240. 240 minus 24. Is that not 36 or 26? 26. Less than 226 days tí Mohbad kú. Sorry, less than 226 hours tí Mohbad kú, Ìyábọ̀. Ṣé within 200 hours yẹn lẹ ti print polo? Báwo lẹ ṣe get polo across the state, across the 36 states within 200 hours tí Mohbad kú? Was the polo being printed before he died? Or the polo was printed after his death? Who got that contract? Who was the contractor of the polo? How much was that polo from the contractor? How much did you make on each polo? Less than 200 hours that Mohbad died. There was no how anybody on earth can print such huge amount of polos within 200 hours. How was this polo being transported? Are we making sense? Ẹ má bínú ẹ jọ̀ọ́. Ẹ má bínú ẹ jọ̀ọ́. Ẹ má bínú ẹ jọ̀ọ́. Láńre, ìgò mélòó náà rà fún ẹ?
Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀ẹ́ kẹ́kẹ́rẹ́ wọn amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú mẹ́.
Mr. Sunday, file 299A, Ogogoro Estate o.
Tẹ́ wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́lẹ̀ kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀.
Ogogoro Estate o.
Lẹ́nu gbóríwọ̀ California Paradise City. Ìbẹ̀jú Lẹ́kì Lagos.
Ogogoro Estate o.
Ilẹ̀ ilé ìlọjà. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà ókè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀ ẹ pè.
Ìgò mélòó náà ti fún Láre lálẹ́ yìí? Arẹjàn, ìgò mélòó ló ti gbà?
Just him saying I was bullied. We saw videos of bruises on his body.
But Iyabo, you saw bruises on his body. How did you get hold of the phone? How did you get hold of the videos? If you are not with his phone? How did you get all those videos of bruises his body if you are not with his phone? If your son that stays in Mohbad's house was not there to record all the events concocted by you in order to divert Nigerians, in order to manipulate Nigerians, because we didn't see all these videos before he died. Iyabo Ojo, you started posting these videos after Mohbad died. So where they bullied Mohbad, where he had bruises on his neck, give us where Naira Marley was part of those that beat him with bruises. Give us a video where Naira Marley or Sam Larry physically assaulted him or give him bruises. Ìyábọ̀, má gbàgbé pé ọlá àánú kan ni Náírà fi gba jìgan sílé. Bí mo ṣe ran Lánre lọ́wọ́, bí mo ṣe ran Ọ̀dùnkún mọ́ṣúárì lọ́wọ́, bí mo ṣe ran ẹnu òṣè lọ́wọ́. Are we safe to say that Gbogbo kan nà kiri yẹn, àwọn tó rán sílé Mohbad, sorry, àwọn tó rán sílé Náírà ni wọ́n ń time gbogbo movement ni wọ́n nà. Sọ pé ìgbà tẹ́ call me out pẹ̀lú case Lanre, gbogbo ẹ̀ ni mo fi hàn yín with time and date.
Pẹ̀lẹ́ la fẹ́rí fún ẹ̀ lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà.
Ìyábọ̀, ó ní he has bruises on his neck.
Ẹni tó fẹ́ kó fà ẹ̀.
Tó bá jẹ́ pé ìwọ kọ́ ló fi bruises yẹn síbẹ̀, kí ló dé tẹ̀ ṣe fi bruises yẹn wọ̀n wá kó tó kú? Kí lẹ gbé bruises yẹn jáde fún wa nígbà tó kú tán? Kí ló dé tẹ̀ ṣe gbé gbogbo fídíò yẹn jáde nígbà tó wà láyé? Ó wá defend ara ẹ̀. Ó ṣe jẹ́ ìgbà tó kú tán. Am I communicating? Ah, oh, short ni mo wọ̀. Ó lọ rórúkún mi ní ṣá. Oh God. Short knicker ni mo wọ̀. Má bínú.
Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City.
Ìyábọ̀, fún wa ní fídíò ibi tí Naira Marley ti assault ẹ̀ àti Sam Larry ti assault ẹ̀. Fún wa ní fídíò. Tábà rí bóyá a máa gbàgbé case. Ẹ ṣí ẹ ṣó yìí. Ẹ tag àwọn TikTokers. Ẹ tag gbogbo ọmọ Nàìjíríà. Ẹ bá wa rí ṣí ẹ ṣó yìí. Ìyábọ̀, you think you can waste this boy and nobody will question you? So you thought you can use one stone to kill 10 birds. Now, mo gbọ́.
We saw when Sam Larry came in to say, "Oh, ní kúrò nípa ilé mi." And after that, we saw a video of bruises on his head and
Give us an evidence with the same clothes.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fẹ́rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé.
This statement of yours shows that you purposely assassinated her
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Lẹ́kí Lagos.
due to the fake videos, your cut and join manipulated videos.
Kárọ̀ wíkọ́ owó Ẹ má yìí lélẹ́yìí wò.
You thought you could use those cut and join manipulated videos to divert Nigerians because you know that Nigerians are emotional. Because 80% of Nigerians are not intelligent. Wàá rí i pé nínú gbogbo àgbáyé, èmi nìkan ló rí mú, èmi nìkan ni mi ì tẹ̀lé ẹ. Torí pé mo ní ọpọlọ, kò sí nǹkan kan tó jẹ́ emotions. Ẹ bá gbé ọ̀rọ̀ kalẹ̀, máa fọpọlọ gbé. Máa fi ọpọlọ gbé. Wàá rí i pé ní gbogbo àgbáyé, èmi nìkan ni mi ì tẹ̀lé ẹ. A wá rí àwọn àgbàlagbà tí wọ́n tẹ̀lé ẹ tó bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ pariwo, "Give us a video, give us the continuation of where Naira Marley said o ní kúrò nílé mi. Give us video." Ìyábọ̀, am I safe to say that bó o ṣe ń na Mohbad kiri náà ló ṣe ń na Lánre kiri? Ọlá pé mo tètè discard Lánre lóòrí Lánre pa sọ́dọ̀ mi. Are we safe to say that? At least Lanre is in your camp today. If you've not used Lanre as a bait to run the same Naira Marley's challenge in my life, what is Lanre doing in your camp? What is Enisho doing in your camp? What is Mohbad doing in your camp?
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọyọyọ.
Is a question. Why tí ìwọ ò ṣe ní doctors ní camp ẹ? You don't have lawyers in your camp. You don't have brilliant and smart people in your camp. Your camp is full of vulnerable people that are easily to get rid of. Why tí camp ti tiẹ̀ ṣe kún fún àwọn tó ní ìpèníjà ọpọlọ tó jẹ́ pé ó easy fún ẹ láti pa? Tó o bá dẹ̀ ti pa wọ́n tán, wàá wá mú occurrences wá. So if I did not discard Lanre, Àwọn ọmọ tó wá ṣá yẹn, ẹ̀ bá padà wá pa wàá wá máa bí mi pé nígbà tó kọ́kọ́ ṣá Lanre, wàá ní kí ni mo ṣe. Are we safe to say that nígbà tó ní kán wá ṣá Lanre pa, the same thing ló ṣe fún Mohbad, pé kán máa nà kiri wọ́n ṣá lórí, until when you give us an evidence of blood on Mohbad's head with the same clothes? Until then.
Pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Until then.
Àwọn ìfẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́
The way you went to go and bring Lanre, it shows that you are the one that finished Mohbad.
Àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
It shows the way you went to go and bring Lanre. It shows the rate you brought Arejan to divert us. It shows that you are the one that finished Mohbad. And the way they were beating Mohbad is the same thing when they were beating Lanre. So if I was not smart enough to send Lanre back to Owode, you would have find Lanre. Abi? You would have come up with those that beat Lanre. You and Dorcas would have come up with issue of nígbà tó nà kiri, kí ni Lizzy Anjorin ṣe nígbà tí bọ̀bọ̀ yẹn kú tán? Ó ṣe jẹ́ pé time tí Lanre bímọ lẹ́nà sí. Is it the same script? Wàá rí wípé o fẹ́ fòkò kan pẹyẹ méjì, but I was too smart for you guys to handle. I sent Lanre back to Owode to start his life again. I paid for his house rent. Gbogbo oore tí mo ṣe fún Lanre, ó dì yín lọ́wọ́ mú for very long time. Ẹ ẹ̀ lè jáde pẹ́ṣẹ̀ kan tí Lizzy ṣe nìyẹn. Ẹ ẹ̀ lè jáde torí pé bí mo ṣe dá Lanre padà sí Owódé, mo sanwó ilé ẹ̀, Lanre lọ gba owó ilé ẹ̀ padà. Bí Mr. Lawal ṣe sanwó ilé ẹnu oṣù, ẹnu oṣù lọ gbowó ilé ẹ̀ padà. Ẹnu oṣù end up in your house, Lanre end up in your house, Mohbad end up in your house. Ìyábọ̀, ìwọ ló pa Mohbad àbí ìwọ kọ́? Ṣe rí reason tí mo ṣe analyse show Lanre? Ṣe rí reason mo ṣe take break again? Ṣe mọ̀ pé tí mi ò bá analyse fídíò Lanre kí n fi evidence hàn yín, kò ní yé yín ìdí tí mo ṣe ń pariwo Ìyábọ̀ Òjó everyday. Now listen, Ìyábọ̀, wàá rí wípé Mohbad ends in your house. Mohbad left his boss, he came to your house. Mohbad was in your camp, abi? Ọ̀dùnkún mortuary was in your camp. Lanre was in your camp. Nike was in your camp. You cannot tell me that you are not the one that assassinated Mohbad. 100% sure, forensically, you are the one that finished that boy. Máa gbọ́dọ̀.
Someone say, "Ah, see what Sam Larry did to Mohbad." So, are we supposed
Who told you that see what Sam Larry did to Mohbad? Who was the person that told you? I want to know. Tí ọ̀rọ̀ Lanre ò bá ṣẹlẹ̀, ayé ò ní mọ reason tí mo ṣe dúró sí ẹ lọ́rùn. Tí ọ̀rọ̀ Lanre yóò bá padà ṣẹlẹ̀, wọn ò ní mọ bó ṣe operate. Ṣé torí Ọlọ́run ló ṣe mọ́tò kò mọ́ṣúárì? Ṣé torí Ọlọ́run ló ṣe mẹ́nu ìṣó? Ṣé torí Ọlọ́run ló ṣe mú Lanre? Ṣé torí Ọlọ́run ló ṣe mú Níkẹ́? Torí Ọlọ́run kọ́, torí kó lè bá pa wọ́n, kó lè fi òkú wọn kọ́ orí aláìṣẹ̀ lọ́rùn, kó lè fi òkú wọn gba donation. Ẹ̀yin abiyamọ, ọ̀rọ̀ tó tọ́ sí Ìyábọ̀, ẹ̀ máa bá wa sọ ní comment section. Ọwọ́ yín ò ní gbé gbogbo ẹ̀yin abiyamọ. Former manager of Naira Marley, Was in your camp. Jigan that Naira Marley helped was in your camp. Ìyábọ̀, kí ló fẹ́ sọ fún mi? Má bínú ẹ̀yin nípa fi
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yìn tilé àti òkèèrè tó fi dé òkè.
Then nígbà tí Jigan tí Naira Marley ràn Jigan lọ́wọ́ pé kó máa gbénu ilé òun, báwo ni Jigan ṣe dọ́dọ̀ ẹ̀? Báwo ni Jigan ṣe dọ́dọ̀ ẹ̀? Kí ni Jigan ṣe nínú WhatsApp group? How many years Lanre ti wà nínú WhatsApp group? So we are safe to say, tí mi ò bá tètè take decision lórí ọ̀rọ̀ Lanre lọ, ó ẹ̀ lè rí kankan fi mú mi, because wọ́n expect pé mi ní máa ran Lanre lọ́wọ́ mọ́, because gbogbo ìwà tí Lanre ń wò ńgbà tó wà lọ́dọ̀ wa, ìwà ẹni tó ń fẹ́ràn mi bọ̀. Bó ṣe fẹ́ràn yẹn tó, Ọlọ́run fún mi ní grace, mo ṣe wọ́n tí mo lè ṣe, mo tún gbalé fún, mo sanwó ilé. Bí ẹnu ìṣó ṣe fẹ́ràn wa tó, Ọlọ́run fún mi ní grace, mo ṣe nǹkan tó yẹ kí n ṣe.
Àtìlé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó.
Just ignore all those videos and act like
Now, we Nigerians need the videos of where Sam Larry said òun ní lọ níbí with the same cloth tawari ẹ̀jẹ̀ lórí Mohbad. Nigerians need the video. If you want to help Mohbad, release the video to people outside Nigeria so that the evil woman can be jailed with them.
Oníbàárẹ̀ fún ọ lọ́fọ̀. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ wọn amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀.
Ẹ̀yin abiyamọ, comment yín kẹ́ẹ̀dẹ̀ máa forúkọ Ìyábọ̀ Òjó sí ó lọ fà.
Fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó
Ẹ máa dárúkọ Ìyábọ̀ Òjó kẹ́ má. Ẹ̀yin abiyamọ nìkan, abiyamọ tí wọ́n ní gbé òkú ọmọ wa bẹ́ẹ̀ nílé. Kí lẹ rí sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí?
Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City.
Ṣe rí ẹ rí gbogbo àwọn group tó wà ní group Ìyábọ̀ ṣá?
Ilé ìlọjàrà ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ ní.
Ẹ rí wípé Ìyábọ̀ àti Dorcas, they cannot do without donation. So ẹ wọ àwọn vulnerable idiot tó kó sí camp, wọ́n wá mú wọn, wọ́n gún wọn lẹ́sẹ̀, wọ́n pa wọ́n bó ṣe wù wọ́n. Ẹ já máa gbọ́ lọ.
It doesn't exist or it never happened. A boy died. It's one thing for you to beat a boy and the boy is still alive that can fight for himself. And it's another thing for you to beat a boy and few months later the boy is dead and this video comes out.
But if Mohbad died few months later, Mohbad died few days later, he traveled along with him.
La fẹ́rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́n. Ilé kan ló lọ sún àtọwọ́.
Mohbad died less than 48 hours or less than 72 hours. He traveled along with you. You are the prime suspect in Mohbad's death. You claimed, you lied that they beat Mohbad. You said, let me rewind it so that you can listen it yourself. For you to know that we Nigerians with brain, Mohbad was murdered. Listen to yourself.
And the boy is still alive that can fight for himself.
Okay.
And it's another thing for you to beat a boy. And few months later, the boy is dead and this video comes out. You
Number one, jẹ́ kí n dá padà kí n dẹ́ lóun lẹ́yìn kọ̀ọ̀kan.
Ignore all those videos and act like it doesn't exist or it never happened. A boy died. It's one thing for you to beat a boy and the boy is still alive.
Why can't you bring all those videos while Mohbad was alive? At least when DJ Splash was alive, you lied against him. After one year, your lies were being debunked.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Ìyábọ̀ Alice Ojo.
Bẹ́ẹ̀ni bá
You lied. Now you said a lot. You robbed DJ Splash, and after a year, DJ Splash came with receipts, time and date, and debunked all your lies. So I am challenging you, if Mohbad was not being murdered, why didn't you post all these evidence or evidences while Mohbad was alive? Why did you release the video?
at his vulnerable moment or vulnerable time that he cannot defend the video. Now listen.
That can fight for himself. And it's another thing for you to beat a boy. And few months later, the boy is dead and his video.
But the boy died less than 72 hours with you. He died. You are the prime suspect in Mohbad murder case, not Naira Marley. You said few months. Can you give us time and date? Then release the video for Nigerians to see. Release the video. Shame the whole world. Release the video for Nigerians to see. If you can go and attack Naira Marley that was not in Nigeria, then what about you? Mohbad died under your camp. He died less than 72 hours with you. Àwọn tó pè é síṣẹ́ ní Kòròdú, àwọn náà kówó fíìmù ẹlẹ̀. Kí ni connection yín? Were you being paid or were you being sponsored for something you don't want Nigerians to know?
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe.
How can you ignore the fact that he was with you? He was under your camp. He died under your camp. He died 72 hours. And you said, Nigerians didn't know that you and Mohbad came back from UK. People thought it was only Mohbad that came back from UK. But it was later you said it by yourself that you came back together. Because Mohbad died 3 or 4 days he came back from your trip. Listen, let me educate you. Let me educate you. Mohbad died under your camp, one. Mohbad died with last trip with you. We cannot ignore that. The rightful authorities need to investigate you and your group. He died under your camp and he died within 72 hours. You traveled along with him back to Nigeria. Did you board the same flight with him? Did he boarded different flights? Were you guys afraid of your secrets? You need to tell Nigerians. Ìyábọ̀, báwo lọmọ ṣe máa kú sí camp ẹ̀ tó wá ní ká lọ máa wá Naira Marley tó ti fi sílẹ̀ fọdún 2? Tó o bá tiẹ̀ kàwé, ṣé o kọ o ká ọpọlọ ni? Bẹ́ẹ̀ lórí Olúbùnmi Fẹ́túgà, bẹ́ẹ̀ lórí ẹ̀ ṣe gbàgbọ́dọ̀ tó ni. Ṣé bó o sọ pé o bímọ, ká tẹ̀ sọ pé àwọn ọmọ ẹ ti dòkú nínú ayé, ká sọ pé àwọn ọmọ ẹ ti ṣorí burúkú nínú ayé, ká sọ pé àwọn ọmọ ẹ ti ṣorí burúkú nínú ayé, ṣé bó o sọ pé o bímọ? Wáì tó ṣe máa ní pé Naira Marley tí Mohbad ti kúrò lọ́dọ̀ ẹ̀ fọ́dún 2 ló pa Mohbad, tí Mohbad dẹ̀ kú sínú camp ẹ̀, tí Mohbad kú within 72 hours tẹ̀jọ́ travel dé sí Nàìjíríà?
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí.
You comes that you will, any same country would want to visit it. Except you people are telling me that bullying is
Thank God you said any sane country. Because in a sane country, you will be in prison. You will be in prison in a sane country. How can you say that we should go and run after Mohbad, after Naira Marley? Naira Marley that Mohbad left, Naira Marley manager left Naira Marley and moved in with you. Mohbad himself left Naira Marley and moved in with you. The God that was living in Naira Marley's house left Naira Marley, moved in with you. Now you now want to go and pin ọmọ tó kú sí under ẹ, wọ́n lọ pin ẹ̀ mọ́ Naira Marley lọ́rùn. Fún mi ní family member Naira Marley kan tí ò sí lọ́dọ̀ ẹ àtàtijọ́ tí Mohbad kú. Àbúrò Naira Marley, Camp ẹ ló wà. All Naira Marley family and friends, they've disowned him. They've come into your camp. Ṣé lè yí sí èrè ni?
Paradise lórílẹ̀ ayé ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Kárọ̀ wíkọ́ owó.
Olórí burúkú mà lọmọ Ìyábọ̀ Òjó ìkẹ́ ẹgbàá mi.
Ẹ má yiri eléyìí wò. Àwọn tó
And for the fact that you denied him, that you've never seen him before, you've never met him before, shows that you assassinated that boy.
Yóò rí mọ̀ kó wà kíláàsì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀ẹ́. Kẹ́kẹ́rẹ́ wọn amáyédẹrùn gbogbo láyìíká tó fẹ̀jú.
Iyabo, you also cloned Sam Larry Instagram. God bless you. You also cloned Sam Larry Instagram and profile to comment under Lizzy Anjorin live show. Mi ní wáyé tì. Remember you once cloned my profile and my picture too to comment under this love that I DM'd you. You remember? You remember? I think I sent it to Ashley.
Láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861.
And Iyabo, for you to know that your hands are not clean for Mohbad's death, why is it that when Nigerian police invited you, that is when you use your own hand to burn your ilé ìyá oníyàá tó lọ rent tó pè ní ṣọ́ọ̀bù?
Orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ìfọ̀kànbalẹ̀.
Kí ló ń hide?
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ òun ní pẹ̀lú lórí òróró. Ibi ẹnìkan ti ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wù ọkàn wù ẹ̀mí ẹ̀.
That was the second thing.
Bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí.
The third one was so that he gets a befitting burial. Because myself and a lot
So the third one is that you should get a befitting burial. Listen to yourself, Iyabo. Number one, you said they should exhume him for autopsy. Number two, you said they should go and pick up Naira Marley. Number three, you said you should get befitting burial. To get more donations. Did you know that you are the prime suspect? How can you give a befitting burial for someone else's son? Then why can't you waste your own son? Who are you to the family that you wrote a letter that he should be exhumed, the autopsy? Who are you? Who make you to be the spokesperson? If you are not the real killer of Mohbad, then who is the killer?
Pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07.
If you are not Mohbad's killer, then who is the killer?
California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kì Lagos ló wà.
Have you ever come across someone writing a letter to exhume another man's son
Kò ní kábàámọ̀. Ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé
and they should give another man's son a befitting burial if you are not the killer?
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìbóralẹ̀.
Of people were concerned about the way he was buried.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún
People are concerned about how he was being buried.
Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó
And you were not being concerned about his bereaved father. You were not being concerned about his poor father. You were not being concerned about his family. But instead, you were being concerned for where he was being buried. If your hands is clean from his pie, why are you being concerned about where he was buried? Who are you to him? Who are you to his family? What is your position in their family if you are not the killer?
Ẹ tara ṣàṣà kẹsàn-án owó ẹ̀kọ́ lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City.
His neck was broken. And so I wanted them to make sure that he gets a befitting burial. The thought was that he was crying when he was alive, that his royalty was not given to him.
He was crying when he was alive that his royalty was not being given to him. And that is why you assassinated him.
To collect his royalty on his behalf.
Gbogbo orí dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
So you now admitted in this video
Àmọ́ àwọn onífẹ̀dọ̀ lórí òróró. Ibi ẹnìkan ti ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀.
you had conversations with Mohbad.
Láyìíká tó wu ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí kóralẹ̀.
You had lengthy conversations.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Did you actually trick him to UK
Lóòótọ́ o, mo rìn kan lórílẹ̀ ayé. Ẹ ti ń wù bóyá ọgbọ́n. Ilẹ̀ kan ló lọ sún àtọwà
so that people will not suspect that you are the one that finished him?
California Paradise City.
So that people will be like, "Ah, ah, ẹni tó rànà ní London wọn ò lè pa." So ẹ kò fi London tẹ mú lọ yẹn, ẹ kò fi kàdé Nigerians so that wọn ò ní suspect yín pé ilẹ̀ pa. So now, because Mohbad discussed his royalty with you, is that why you assassinated him? And you are pretending as if you don't know what kpai Mohbad. Allege ni o. Allege ni o. Original ni o.
California Paradise City, Lekki, Lagos. Owó ìfanilápòyà, ilẹ̀ ilé ìlọjàrà, ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ
So you and Mohbad discussed about his royalty. And due to the royalty, you deleted his iCloud, deleted his WhatsApp, deleted his CCTV, and you deleted his life. For the fact that you admitted that Mohbad was crying that they did not pay him his royalty, it shows he was being assassinated. And for you to rush out less than 36 hours, that guy died, it shows he was being assassinated because of the royalty. You know too much about this boy. Iyabo, too much. So when Mohbad told you that they were owing him royalty, can you tell Nigerians the lawyer you hired for Mohbad to claim Mohbad royalty if truly Mohbad was not being assassinated? When he was crying, crying means he has been explaining, he has been complaining, he has been talking about it. Then tell us the lawyer you hired for him to claim his royalty. Why did you want to claim his royalty in his absentia? Did you know maybe what he signed with his boss? Maybe the contract will end the day Mohbad died. If you can produce a lawyer you gave to Mohbad to help him get his royalty, then you will agree that you don't know anything about his death. But if you eventually telling Nigerians this after he died, and you have the audacity to come to social media to ask for his royalty, means he was being assassinated.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtọwọ́ ogún.
Wàá rí wípé kò sí ẹ̀dá kan tó ṣoore fún yàn, Ìyábọ̀, tí ò padà fi bí sú ẹni yẹn. Ládùúró oore tí Naira Marley ṣe fún Mohbad, torí nǹkan tó fi sọ̀rọ̀ Naira Marley.
Tẹ bá gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀.
Ìyábọ̀, sórí pé gbogbo ẹni téèyàn bá ń ràn lọ́wọ́ ni wọ́n máa ń wá lọ. Ordinarily, kò yẹ kí jìbọn jọ rẹ̀ nà. Ṣíbílẹ̀ Naira Marley ló ń gbé, kí ló wá dọ́dọ̀ ẹ̀? Kí ni Mohbad wá délé ọ̀dọ̀ ẹ̀? Kí ló kàn ẹ́ pẹ̀lú Mohbad? Kí làbúrò Naira Marley wá lọ́dọ̀ ẹ̀? So much interjection and forceful hijacking of the murder case in the role that only an assigned official government appointed investigator Should have without any professional training.
Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí zero
Ah, government appoint investigators should have without any professional training and too much predatorial indictment evidences, just like Scotland Yard and FBI have profiled offenders to do. Staying close to compromise, plant and twist evidence and narratives. Abba, Nigerian.
Tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dùn lórí òróró. Ibi ẹnìkan ti ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wu ọkàn wo ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́.
Wàláhì, wọ́n pọ̀ mọ́ yẹn ni.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Wọ́n pọ̀ mọ́ yẹn ni.
Pẹ̀lẹ́ la fẹ́rí fún ìrà lóòótọ́.
So I also wanted the government to look into it, to help see that his royalty can
Now we are begging the government to pick you up, at least to ask you some questions. When he told you about the royalty, why you came online and lied to Nigerians that you've never seen Mohbad, why you told Nigerians that you've not been around, of which it was you and Mohbad that came back to this country. Apart from two of you coming back, apart from that, those that gave Mohbad show then was your film sponsor today. Iyabo, those that invited Mohbad for show then was your film sponsor.
Owó ìfanilápòyà ilẹ̀ ilé ìlọjàrà ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀ ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055
Ẹ̀yin abiyamọ, mi rí comment yín.
07047000162.
Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní fojú sunkún ọmọ, comment yín dà.
Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Comment yín dà.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́.
Mi ìfẹ́ rí comment yín mọ́. Ṣẹ́rù tí ń bà yín ni? Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ ní fẹ̀dọ̀ lórí òróró. Ibi ẹnìkan ti ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wu ọkàn wo ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fẹ́rí fún ìrà lóòótọ́ o. Mo ní kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan ló lọ fún wà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City.
Ọba máa ní, ah, ah.
Kọ́ owó kọ yọyọ.
Ìgbésẹ̀ tó tún pè mí.
Environment ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun.
Ah, ah.
Olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó pé lókè nílẹ̀. Níbo àti lóru ṣe ṣe mẹ́sàn fún rẹ̀. Oníbàárẹ̀ fún ọ lọ́fọ̀. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City. Yóò rí mọ̀ kó wọ̀ kíláàsì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ wọn amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo ń tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn.
Ah, ah.
Bẹ́ẹ̀ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin.
Rainbow Quickswear, màá kúkú náà ni.
Tẹ́ wá ibi tó dé kalẹ̀ sí.
That his royalty was not given to him. So I also wanted the government to look into it, to help see that his royalty can be gotten and given to his family.
Okay, to his family.
California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀.
To his family.
Ẹ pè tàbí
At least he has a father and him.
But when you were collecting the donation, you did not say that Naira should pay the donation into the family's account. Iyabo Ojo. You said, and I quote, "All Mohbad royalty should be paid into your foundation's account." That alone shows Mohbad was being murdered by you. You never cared for the family. You never mentioned the family. You did not talk about the family. Maybe I should go and look for the video. Maybe I should go and look for the. Can I go and look for the video?
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Àjọrìn ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru. Yèyé mẹ́sàn fún rẹ̀. Oníbàárẹ̀ fún ọ lọ́fọ̀. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City. Yóò rí mọ̀ kó wọ̀ kíláàsì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ wọn amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo ń tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ́ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City. Lẹ́kí Lagos. Owó ìfanilápò.
Onílẹ̀ ẹ tètè wára ti yóò. California Paradise.
Naira Marley, our foundation is going to write you a letter because we need you to deliver.
You never said the family will write you a letter. Iyabo Ojo. You never said Naira Marley Aloba's family will write you a letter. You never said that. You said our foundation, which is Pinkies. Iyabo, do you know how many people tó ti kú sínú ẹgbẹ́ Pinkies yẹn? Ṣọmọ iye young ladies tó ti kú nínú ẹgbẹ́ Pinkies yẹn? Àwọn ọmọ tó ń ṣe fíìmù lábẹ́òkúta, ọmọ kan báyìí. Gbogbo àwọn ladies tó kú, àwọn ọmọ kéèké yẹn, inú Pinkies mà lọ́ wà. Inú Pinkies làwọn ọmọ yẹn wà. Now listen to yourself. Listen to
Naira Marley, our foundation is going to write you a letter because we need you to deliver payment of all his royalties with you. And you need to dissolve whatever contract that you have with him because he's dead. But before you do that, we need you to disclose, we need a disclosure of his music agreement with you. Look, I'm coming again. Naira Marley, or the Marlians record, I don't know what you call your record label. We won't write
So this is what you've gotten from him. Ìyábọ̀, ṣó gbọ́ àwọn tó ń sọ ṣá? Yẹ kí n gbá kan ẹ̀ máa gbọ́.
Naira Marley, our foundation is going to write you a letter because we need you to deliver payment of all his royalties with you. And you need to dissolve whatever contract that you have with him because he's dead. But before you do that, we need you to disclose, we need a disclosure of his music agreement with you. Look, I'm coming again. Naira
Ẹ má bínú, bàbá tó bí Mohbad ń sọ̀rọ̀ lọ́wọ́.
Marley, or the Marlians record, I don't know what you call your record label. We won't write to you. We need payment of his royalties with you. And we need a disclosure of his musical or music agreement with you. And then you can close the contract. But we need that from you. So you're going to be hearing from us. She is Mohbad's manager now. She is Mohbad's manager. So she's the one that will come and give account of all that one, all the money that was sent. And some they said it wasn't sponsored. They sent a message out to a lot of people that are interested to contribute for the candle. And I thought,
Ìyábọ̀, how much did you make? You just confirmed now that message has been sent to Nigerians to be donating money into it. Just said it. You said your foundation will write a letter that Mohbad royalty should be paid into your foundation's account. And you said in this video, you said in this video, you said you and Mohbad manager, formerly Naira Marley's manager,
California Paradise City la bá máa pè ní ìlú tuntun.
Ìyábọ̀.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà.
Sórí gbogbo weapon tó lò ṣá. Ó lọ kó èèyàn nílé Naira Marley. Ó kó wọn wá sọ́dọ̀ ẹ̀, ó pa kan.
Sinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá ní.
Ó ti mọ̀ pé mánéjà yẹn ó mọ àwọn èèyàn kọ̀ọ̀kan. Ìyábọ̀, this statement shows Mohbad was being assassinated. Now let's go back. Let's go back. Now what did you say here? What did you say? What did you say?
So I wanted them to make sure that he gets a befitting burial. The thought was that he was crying when he was alive, that his royalty was not given to him. So I also wanted the government to look into it, to help see that his royalty can be gotten and given to his family.
Iyabo Ojo, you said the money should be paid into your account. So from your own account, you will now cut your own shares and give it to the wife and later buy the wife.
and take over the boy. So you did not say that Aloba's family will write you a letter. You did not say that Mohbad money should be paid into Aloba's family. You didn't say that. You did not say that. You said Mohbad royalty. You see that statement that Mohbad royalty should be paid into your account shows Mohbad was being assassinated. And Iyabo Ojo, you now came back again. Onírọ́ ayé, olórí burúkú, ọmọ ìbànújẹ́. Ìyábọ̀ Alice Òjó ọmọ Olúbùnmi Fẹ́túgà tí ọ̀run ti fi kú ọmọ dá ẹ lóró. You now came back again. You said you asked for the royalty to be paid into his family account. These are the two videos. Then Iyabo, how much did you make? How much did Nigerians donated? Why Baba Mohbad was in Ikorodu hungry? Why the poor man was devastated, destroyed? Iyabo, you never stop bullying this innocent man. While you were busy collecting money that belongs to Mohbad, Baba Mohbad was in Ikorodu with empty, empty stomach. How much did you make? How much did Nigerians donated? Like you said, if it is advanced country, Iyabo, if not for anything, Nigerians need to know how much they donated and how the money was being spent. Apart from the wife opening hair business, the money does not show on the wife. Iyabo. So now, you and Mohbad's manager, which happens to be Naira Marley's former manager, or let's say Mohbad's manager, nígbà tó wà ní Naira Marley lẹ́jọ́ gbàdé máa bọ̀ jẹ́ ìpínlẹ̀ ẹ̀fọ́ wá gbọ́. Ìyábọ̀ Òjó wá gbọ́ fúnra rẹ̀, wá gbọ́, máa bọ̀, máa bọ̀ wá gbọ́.
Inside the house. And we need a disclosure of his musical or music agreement with you.
Ẹ rí business tí Ìyábọ̀ Òjó àti Dorcas ń ṣe. Ẹ máa gbọ́.
And then you can close the contract. But we need that from you. So you're going to be here.
Without obtaining letter from Baba Mohbad. Ìyábọ̀, máa gbọ́.
She is Mohbad's manager now. She is
Seyi is Mohbad's manager, which happens to be your daughter's husband manager.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo àti òkèrè tó fi dé òkè òkun.
Eléyìí le o.
Tẹ́ wá Tẹ́lẹ̀ kọ́lé sí.
Eléyìí le o. Eléyìí le, ẹ̀yin èèyàn mi o. Eléyìí le o, eléyìí tí ń kọjú òye mi. Mo ń gbọ́.
Mohbad's manager. So she's the one that will come and give account of all that sum, all the money that was sent.
Okay, she's the one that will come and give account.
California Paradise City ti wà òkè pẹ̀lú
And who owns the account?
Láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀.
How much did Nigerians donated into the account? So it was the money una take go marry Ikú Èjì. Ikú òjijì. Ìyábọ̀ Òjó got so carried away, sorry. Sorry. Ìyábọ̀ Òjó got so carried away. Hijacking Mohbad's death that she self confessed incriminating evidences like which are going like what after Ìyábọ̀ Òjó told us that she has never met Mohbad.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórí ayé. Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́n. Ilẹ̀ kan ló lọ sún àtọ́wà fún títà.
We hereby honor Dr. TV Emesho with title of Chief Investigation and Forensic Expert. You have revealed a lot of hidden secrets, and I'm sure the appropriate authorities are listening. She's mad. She made a lot of comments that is enough to send her to jail. Thank you, Emesho. God bless you. Ẹ̀yin èèyàn mi, eléyìí ṣòro lọ́wọ́.